Nílùú Àpòmù.
Bẹ́ẹ̀ni.
Akíyín, akí púpọ̀. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run bá wa dúró tì í.
Sí.
Ìwọ tó sì nífẹ̀ẹ́ wa tọ́jú pé àṣẹ ọkàn pọ̀ láìkí bàbá bàbá bọ́wọ́ Ọlọ́run kò fi ọmọ náà bó sì wù
Ìfẹ́ wa ló tá a fi kọ́ àṣẹ ú. Ìwà tọ́lọ́run ni. So ǹtẹ̀ ọ̀rọ̀ yín yẹn náà lèmi náà wá yálò gẹ́gẹ́ bí ẹ ṣe sọ kó rí bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o.
Ní tí mo yọ́nú ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn ni pé comment burúkú ó máa ń mú ètò dùn. Mistake tí wọ́n kàn máa ń ṣe, DJ Babs, òun ni pé ṣẹ́rẹ́ bá fẹ́ sọ̀rọ̀ burúkú, èmi máa ń fẹ́ kán pè sórí ètò ni.
Mo ń gbọ́ yín, bàbá.
Ṣẹ́rí orí ètò ni ò bá ti dojú tí àwọn kan bá ń sọ̀rọ̀ gidi báyìí, àwọn oní comment burúkú káwọn náà dẹ̀ sọ̀rọ̀ jáde, káwọn náà tiẹ̀ kán tiẹ̀ sọ̀rọ̀ burúkú.
Sọ tiwọn.
Ẹ wo tá a bá wo bọ́ọ̀lù, tọ́kì bá yẹ ego ọkọ̀ mọ̀ ní èé wúù èé wúù, gbogbo ẹni tó wà lórí field wọn lè support team kan.
Láíláí.
Ẹ wò gbà míì, ẹlòmíì jókòó sórí field, kò sí club ẹnu club méjèèjì o. Ó kàn wá wo bọ́ọ̀lù.
Kò dẹ̀ nífẹ̀ẹ́ àwọn mi bí kò gbàdúrà ní Bí kò sá gbàdúrà.
Bẹ́ẹ̀ni. Òun kàn wá fojú ló ń jẹ ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí lọ́dọ̀. Ok, a fẹ́ sọ̀rọ̀ kan jáde, ọ̀rọ̀ tá a fẹ́ sọ bó ṣe rí lọ́dọ̀ tiwa ni. Ẹ wá wo adúrú èèyàn tí ó ń gbọ́ wa. Nínú àwọn tó ń gbọ́ wa, a máa rí àwọn tó jẹ́ pé àfojúsùn tiwọn ó ṣe déédéé tiwa. Àádẹ́ láwọn tí ó sọ pé, "Ah, wèrè làwọn kí rédíò rédíò." Ah, ṣé ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú náà sọ, ìwèrè náà bọ̀bọ̀ ìṣá bí ó ṣe sọ nìyẹn. Àdẹ́rẹ́ lómi jẹ́ sọ pé, "Ah, ẹ má gbàgbé pé opinion tiwọn òun náà sọ yẹn o." Meanwhile, nǹkan tó dáa jù òun ni pé tá a bá rí ẹnikẹ́ni tó sọ̀rọ̀, opinion tiẹ̀ òun ló sọ yẹn. Ẹ bá ti wá takò pé, à kò yẹ kó o sọ bẹ́ẹ̀ yẹn náà, ẹni yẹn ti ṣe mistake. Nítorí kẹ́ni yẹn sọ ni pé a kí àwọn daddy tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tàbí mummy.
Daddy wa.
But èmi tún ní ojú mi tí mo fẹ́ fi wo ọ̀rọ̀ yẹn o.
Sẹ̀fínì.
Ìyẹn lọ̀rọ̀ ọmọlúwàbí. Àmọ́ tó bá ti di gbà ẹ rí i pé wéèrè ni mummy tó pètè lẹ́ẹ̀kan yẹn tí wọ́n bá sọ lórí ibú ni, ṣé nǹkan tó yẹ ká sọ náà. Kò dáa tó, kò dáa tó.
Ẹ ṣe rí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, èmi náà, èmi tó rẹ̀ mo yìí sọ fún yín pé tí ò bá sí àwọn comment òfò, comment ò ń dùn.
Ó máa ń mẹ́tò dùn.
Ó máa ń mẹ́tò.
Ọkọ̀ ẹ̀ pé a kì í gbọ́ ká pé wọ́n lè pèsè orí ètò ni, ṣùgbọ́n àwọn náà bẹ̀rù wa ni, wọ́n ò ní lè kojú wa sọ.
Ó máa ń jẹ́ ẹ ṣe rí. Ètò ṣẹlẹ̀ ni pé èmi like kémi máa kà, èmi rẹ̀ tún wá like àwọn èèyàn wa. Ẹ̀yin pé gbà tí TikTok, wèrè lọ́ fi ń wo wèrè. Bí wèrè kan bá gbé e lọ òkè,
Wàá ti rí wèrè bíi tiẹ̀ náà tí ó dá lóhùn.
Tó máa dá lóhùn. Bẹ́ẹ̀ náà ni comment section ti YouTube náà. Tàbárí ọ̀kan tó ní òun ò mọ̀rọ̀ sọ, ẹni tí ò mọ̀rọ̀ sọ, tí ò mọ̀rọ̀, tóun náà ò mọ̀rọ̀ gbọ́ Tóun náà ò mọ̀rọ̀ gbọ́, òun náà dá ẹ lóhùn.
Sọ rárá.
Àwa kọ́ la máa dá ẹ lóhùn.
Ah, ṣé Ṣé pọ́n tún dára wọn lóhùn bẹ́ẹ̀ náà?
A máa dúpẹ́. Ah, wọ́n máa dára wọn lóhùn, wọ́n máa dára wọn lóhùn. Àmọ́ ṣẹ́rí, ẹ jẹ́ kí ẹlòmíì kan máa ń wo nǹkan, wọ́n kàn máa ń wo bí ẹni ń wo fíìmù ni. Òun ni mo máa ń sọ ìgbà míì wà tó bá sọ pé fíìmù yẹn ò dùn rárá, màá ní ṣé rárá tiẹ̀ ló rí nǹkan kan, ò rí nǹkan kan ẹyọ kọ̀ọ̀kan nínú fíìmù yẹn.
Tàbí yàtọ̀ fún yẹn, kò dùn lọ́dọ̀ tiẹ̀.
Ládùúrú bó ṣe ṣe. Lọ́dọ̀ tiẹ̀.
Ó máa dùn ní tiẹ̀ lómi.
Torí kò sí wàá ṣàrí one or two things kọ ká wá sọ pé fíìmù yẹn ò tiẹ̀ wá dùn, kó o wá rí nǹkan kan ẹyọ kankan nínú ẹ̀, ó kàn lọ wò lásán.
Ó ń tàn gan-an, ó wà ní nǹkan kan.
Ó rí nǹkan. So ẹ má jẹ́ ká kàn máa wò ó, ẹ má jẹ́ ká kàn, ẹ máa farabalẹ̀ kẹ́ máa gbọ́ àwọn àlàyé, àwọn ọ̀rọ̀ tí ó bá wá yé yín Ẹ sọ̀rọ̀ pé ibi báyìí,
Ẹ wò ó. Ẹ wò mí. Ṣe ráwọn ní ṣe ráwọn ní comment burúkú, gbogbo tẹ̀ ń sọ yẹn, bẹ́ẹ̀ ṣe ń sọ báyìí, ṣé bó ṣe ń gbé tí ò tún wọlé.
ẹ̀yin tí wọ́n Kò tiẹ̀ gbà, aláàjì kò gbà jẹ́mọ́ bíi kọ́nì kan gbà bíbà ẹ̀, ó wá gbà báyìí.
Mo like àwọn Ṣe ráwọn Ṣe ráwọn ní comment burúkú yẹn, mo like wọn fún kinní kan.
Kò wọ́ bí o. Ó kàn gbà báyìí ni.
Kẹ́ ẹ tó advice wọn lẹ́ẹ̀tì mọ̀ pé wọ́n ní gbọ́.
Náà ní gbọ́ o.
Àmọ́ tó ràn wọ́n jù òun ni pé kẹ́ ẹ ṣe bígbà tẹ́ ẹ rí wọn. Ètò dájú nìyẹn. Ọ̀dà, ah, alájí, ẹ̀jọ̀ ẹnìkan ti ń bú yín lórí kíní kan, mo ní ṣé kí n wá kó nu fóònù lọ́bọ̀tọ̀ ni?
Kí n lọ Ẹ wo, kọ́nà ṣàánú wa.
Ṣé kí n kó sínú fóònù ni? Ẹn tó bú wa kò ṣe tó dùn wá bí ẹn tó jíṣẹ́.
Bí ẹni tó jíṣẹ́, bẹ́ẹ̀ ni.
Torí tó bá bú wa, àwa ò tiẹ̀ nímọ̀ pé yẹn bú wa. Ẹ̀yin gan lẹ tó call attention wa síbẹ̀.
Síbẹ̀.
Kò dẹ̀ kẹ́ ẹ jíṣẹ́. Tó DJ Babji.
Bàbá.
Ẹ jáde iléeṣẹ́ OEA.
Ọ̀dọ̀ wo?
Tá a bá ti polówó tán, ká wá lọ kí gbogbo àwọn aráalé tó ti wọlé.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ́ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́. Iléeṣẹ́ OEA, àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, nọ́mbà iléeṣẹ́ wọn ni, ṣùgbọ́n nọ́mbà tó jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ ló máa píkẹ̀ òun lélẹ́yìí tí mo fẹ́ fún yín: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yìí ló jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ẹni tó ní iléeṣẹ́, àwọn gangan náà máa pìkẹ́. +34 603 840 850. DJ Babjé.
Bàbá.
A ti wọlé sórí ètò finally báyìí.
Àti land.
Ìgbésẹ̀ tó kàn báyìí ni pé
Ká kí gbogbo àwọn èèyàn.
Ká lọ kí gbogbo àwọn aráalé.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n ti wọlé pẹ̀lú wa.
Àwọn èèyàn mẹ́sàn.
Àwọn èèyàn alálùbáríkà.
Bí àṣà DJ Babjé.
Bẹ́ẹ̀ ni o.
Akímọ̀mọ́ yányán.
Akímọ̀mọ́ yányán o.
Chief Mrs Adébọ́lá
Harrison Ọbáfẹ́mi yányán one.
Adẹ̀kí gbógun mi.
Gbé ogun mi.
Pé wọ́n kú ọjọ́ 3.
Ọkú ọjọ́ 3, ọjọ́ 3.
Ẹ rí i pé tí gbógun mi bá ti lọ tó ṣe díẹ̀, bóyá wọ́n busy, ọjọ́ tó bá ti dé báyìí, kúlẹ̀, òun náà tún máa wọlé.
Bẹ́ẹ̀ ni. Bàbá busy. Wọ́n máa jẹ́ Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Akí gbógun mi wípé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni, akí wọn. Ẹ káàbọ̀, bàbá.
Akí Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada, ẹ káàbọ̀.
Adẹ̀kí Mrs Susan Ogunaike.
Ògúnnáìkè.
Láti California.
Ẹ káàbọ̀, màmá.
Alhaji Tajudeen láti Verona.
Láti Verona làwọn ti pè.
ní Orílẹ̀-èdè Italy.
Làwọn ti fi àtẹ̀ránṣẹ́ jíṣẹ́.
Mr Alaba.
Mr Alaba.
Láti London.
Láti London.
Ẹ mọ̀ pé bí ìṣe ẹ dákú ni ẹ sì ń pè bí ẹ tó gbígbà tí ẹ dákú.
Irọ́ ní ó dà.
Ìwà ni ìgbẹ́ni.
Ó dà, mo ti gbọ́.
Ẹ pè wọ́n bó ṣe yẹ kẹ́ ẹ pè wọ́n.
Ó dà, mọ̀ ń pè wọ́n gẹ́gẹ́ bí mo ṣe yẹ lè pè wọ́n náà ni.
Akí àti Yétúndé láti Badagry.
A kí wọn pé wọ́n káàbọ̀.
Pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Akí Alájà Dáúdù.
Alájà Dáúdù.
Ìyá Àdínní.
Ìyá Àdínní.
QH Akí Mrs Ọmọwá.
Ẹ̀sẹ̀ sọmọ wa, ẹ̀ mà káàbọ̀ o.
Láti United Kingdom.
Láti United Kingdom ni.
Mr Sharp Sharp.
Mr Sharp Sharp.
Láti London.
Láti ìlú London.
Akí àwọn náà pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Alájà Fatima Raji.
Màmá, bàbá nìyẹn, bàbá nìyẹn.
Láti Atlanta, Georgia.
Láti Atlanta, Georgia.
Ambassador Májèóbàjẹ́.
Agbọ́rọ̀dún.
Ẹ ń pariwo, mo fọlọ́ bẹ̀yìn.
Bóyá mò ń pariwo mọ́ màmá.
Ẹ ń pariwo. Akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Lẹ́yìn ìgbà yẹn, ẹni mo ní lẹ́yìn ìgbà yẹn.
Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn.
Mrs Ọlábímpé.
Mrs Ọlábímpé.
Láti Amẹ́ríkà.
Wọ́n ní ìlú Amẹ́ríkà ni wọ́n wà.
Adẹ̀kí Mrs Abibat.
Ah, Sábìbát Magaji.
Irọ́, ah, àwọn ti kú tiwọn. Ìyá Tinubu lẹ̀ sọ yẹn, wọ́n ti kú.
Mo fẹ́ mọ̀ bóyá.
Kọ́lọ́ fọ̀rùn kẹ́ wọn.
Kọ́lọ̀ fọ̀rùn kẹ́ wọn.
Lẹ́yìn ìgbà náà, kí Mrs Ọmọ́tọ́lá.
Akí Mrs Ọmọ́tọ́lá.
Ọlárẹ̀wájú.
Ọlárẹ̀wájú.
Mrs Monique Akínpẹ̀lú.
Mrs Monique Akínpẹ̀lú ooo.
Ẹ̀ ń pariwo.
Tí wọ́n láti yàtọ̀, tí wọ́n láti ti yàtọ̀ díẹ̀.
Ok, mo rí pé ẹ kanra pé yẹn.
Àbẹ́ẹ̀ ni.
Sí òsì.
Ah, àsìkò lè yà ń tó.
Lóòótọ́.
Ó ti wọlé dé.
Ah, Ṣé wọ́n ń tẹran ni?
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Bóyá lè fi mí tí kò di dandan tí ẹnìkan ní kí n pẹran lọ́dún yìí, bó jẹ́ mi sòro àbí bó jẹ́
Ìgbà pé mi sọ̀rọ̀ èsì ẹran, ṣé mi sọ̀rọ̀ èsì ẹran? Ṣé kìtẹ́ sọ náà, ṣé kò ń ṣe ẹran?
Bó jẹ́ sí kiri.
Tó.
Ah, ọlọ́wọ́ bá o.
Akí Mrs Id Noble.
Mrs Id Noble, àmà kí yín.
Yèyé Oge QH Radio.
Yèyé Oge káfàtà.
Akí wọn.
Àkíyín o.
Akí patron in advance, ẹni pé patron ò tí ì sí fún QH Radio.
Bẹ́ẹ̀ ni, akí patron in advance.
Position yẹn, a reserve ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe reserve matron fún lọ́lí mama.
Bẹ́ẹ̀ ni.
Ta ló tún kù tá a fẹ́ kí? Mrs Margaret Agboola.
Mrs Margaret Agboola, àmà kí yín o.
Màmá ti wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ màmá.
Grandma láti Amẹ́ríkà làwọn náà.
Ẹ káàbọ̀ mà.
Mrs Margaret Agboola.
Ẹ káàbọ̀ mà.
Adẹ̀kí Mrs Fúnmiláyọ̀ àti Mrs Sofiat láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr Adéyẹmí Babson.
Adéyẹmí Babson, Mr Adéyẹmí Babson, àmà kí yín.
Ẹ ṣe á sọ̀rọ̀ bí ìgbà tí kọ́ńdọ̀tọ̀ ń pèrò sí mọ́tò.
Ẹ à ń pè náà ní o.
Ah,
À ń pèrò báyìí ní o, Alhaji.
Ẹ ń pèrò ní.
Ah, ibi tá a dé yìí.
Kẹyà Kẹyà nìkan sanwó láti wájú.
À ń pèrò ní báyìí. Ẹ wọ́n máa sanwó láti wájú. Ẹ ti rán mi létí, tìjẹ́ ń jẹ mí lówó.
Ah,
Ah, tìjẹ́ ń jẹ mí lówó. Ṣé ìgbà wọlé nínú eléyìí ẹ ìtọ́jọ́ yẹn mo padà san.
Fún ta ni?
Mo padà san. Mo padà san. Ẹ̀yìn máa nínú mọ́tò. Ààrẹ tí wọnú mọ́tò láti gbà yẹn. Àti wọnú mọ́tò. Àti wọnú mọ́tò láti gbà yẹn.
Ẹ jẹ́ mọ̀ pé Mrs Monique, bẹ́ẹ̀ ṣe dákọ̀ pé wọ́n gbọ́dọ̀ rẹran ọdún fún yín.
Bẹ́ẹ̀ ni.
Láti àti wọ́n wà lórí rédíò.
Ah, Yéé.
Ẹ̀rín ni ẹ fi ránṣẹ́ sí yín. Bó ṣe ń wo yẹn, mi rò pé wọ́n máa fún yín lẹ́ran ọdún.
Mọ́mọ́. Irọ́.
Ẹ̀bùn ọdún tó fẹ́ fún yín, wọ́n ti fún yín.
Sẹ́rìn wá.
Ẹ̀mọ́ tó fún yín.
Kìlọ̀ fún.
Bẹ́ẹ̀ ṣe ní Mrs Monique ooo, tẹ́ ẹ pé bí ìgbà tí ẹ dákú nu fíìmù, wọ́n ti wá rẹ́rìn yó pé ó dàbí ọjọ́ kan.
Mọ̀mọ́ máa fi nǹkan.
Ó dàbí ọjọ́, mo fẹ́ rán ilé tí ọjọ́ kan.
Mọ̀ ń gbọ́ yín.
A wà ní rédíò Nàìjíríà ńgbà yẹn. Ọ̀gá wa tó jẹ́ general manager ńgbà yẹn, Alhaji Lẹ́kàn Járe Ọgbẹ́, ìlé gbàgbé. Àwa tá a dẹ̀ jẹ́ boys, tá a jẹ́ bíi duty continuity announcer, tá a máa wà studio, à ń lọ bíi 12 ní máa yẹn bá dé, ọlọ́làjì bàbá yẹn ní ẹ̀sà, ó ní òun fẹ́ fún ọmọ yín nìkan ọdún o. Iléyá báyìí náà ní gbọ̀ngbà náà. Inú wa ti dùn, ẹ̀mọ̀ yẹn tó dé fìlà àti bọ́ fìlà pé ah, àbáká ọpọ́n yìí ṣe pé ọmọdé tó ṣẹ̀ wọṣẹ́ ìjọba, àṣẹwọ́ṣẹ́ ìjọba ń gbà yẹn ni. Inú wa ti dùn. Ọba Alájì, Mélòó ni gbogbo àwọn òṣìṣẹ́ yín ní rédíò Nàìjíríà ń bí? 1, 2, 3, 4, 5, 6, 7, 7, 7, 7. Wọ́n ṣàkà 12. Wọ́n ní but 14 ni wọ́n. Àwọn kan ti lọ sí special assignment.
Assignment.
Wọ́n jẹ́ 14. Ok, ní bàbá ní 14 ni wọ́n, 14 ni wọ́n. Àtẹ̀yìn ẹni mélòó?
15.
Alhaji la jẹ́ 15. Ó ní mo fún yín ní iná àti iná 15.
Ẹ máa kú láàrin àbáyé.
Ẹ mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Bàbá náà sọ yìí, wọ́n lọ fún wa ní iná àti iná 15.
A máa gbé iná àti iná la máa gbé kaná lé àbí.
Olóje rántí ìtí Mrs Monique tí wọ́n ṣe fún yín. Bẹ́ẹ̀ ṣe ní Mrs Monique yóò bí ìgbà tí Fàdèyí olóró ń sọ̀rọ̀, máa rí i pé dípò ẹran ọdún, wọ́n wá fún yín lẹ́rìn. Ẹ̀rín ni ẹ fi ránṣẹ́ sí yín.
Kò sí wàhálà, ẹ̀rín.
Wọ́n ní pé tó bá ti dijọ́ ọdún, ìtẹ́sí ni pé ẹ mọ̀ rẹ́rìn káàkiri títì.
Ẹ̀rín wà ẹ̀rín yẹn Ó tiẹ̀ dáa, ìyẹn tiẹ̀ ti dáa.
Látọ̀dọ̀ ẹnìkan.
Lẹ́sẹ̀dẹ̀ nìkan.
Bẹ́ẹ̀ bá ti lọ́dọ̀ ẹ̀ kàn ní yóò.
Tí wọ́n ní tí mo.
Mrs Monique ní fún yín.
Kò sí wàhálà, kò sí wàhálà, ó ti yé mi. Mo mọ̀ pé ìyá ò ní jojú mi.
Wọ́n ti jojú yín tẹ́lẹ̀, wọ́n ti jojú yín.
Àìrọ̀, wọn ò lè jojú mi. Inú wọn ń dùn, inú wọn ń dùn lọ́jọ́.
Àná ti fún yín ní nǹkan ọdún, ẹ̀rín náà dẹ̀ fún yín.
Sẹ́ẹ̀rí, inú wọn ò ní rí ìbànújẹ́ láyé wọn bó ṣe wà yẹn. Oṣù ọ̀pá.
Èmi ò ní dá sí yòókù mọ̀ ṣá.
Tí mo mọ̀.
Mo ṣá mọ̀ pé wọ́n ti fi nǹkan ọdún yín ránṣẹ́. Ẹ̀rín ni ẹ sì fi ránṣẹ́ sí yín.
Ẹ̀rín la máa gbé kaná.
Kápò ṣe gbé kaná. Tó ká wá lọ kíyà wa, ká lọ kíyà ẹgbẹ́ QH Radio.
Màmá.
Ká lọ kí Lọ́lí Màmá.
Lọ́líṣíọ́s mama.
Ká kí màmá olóyè rẹpẹtẹ.
Lọ́líṣíọ́s mama.
Ẹ mọ̀mọ́ fẹnu gbá máikrófóònù.
Mi lè fẹnu gbá.
Èmi ò ní dá sí o.
Má jẹ́ fẹnu gbá microphone ní ṣé ìtajẹ lánàá kò tó kéèyàn fẹnu gbá máìkì.
Ẹnu àná ni Lọ́lí Màmá fún yín ní lunch.
Bẹ́ẹ̀ ni o.
Ṣáà ni àbí ìjẹta?
Àná ni.
Ah.
Àná ni.
Kódà ó yẹ kẹ́ ẹ fẹnu gbolẹ̀ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kẹ́ ẹ fẹnu gbolẹ̀. Akí Lọ́lí Màmá.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Akí ìyá ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Akí màmá olóyè rẹpẹtẹ.
A dúpẹ́ o.
Wípé ẹ káàbọ̀ sórí ètò fún tèmi o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ dẹ̀ ṣeun gbogbo gbà o.
Ẹ ṣeun gbogbo gbà wa o.
Ẹ kú àfọkàntẹ̀lé, ẹ kú àfọkànsí, ẹ kú àdúrótì.
Bẹ́ẹ̀ni. Àdúró tí o.
Generally.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan mà.
Tó akí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio ní Republic of Ireland.
Bẹ́ẹ̀ ni.
DJ Babji.
Bàbá.
Àwọn èèyàn fẹjọ́ ọba Elégùṣì sùn. Àwọn tó dẹ̀ fẹjọ́ ọba Elégùṣì sùn, bí wọ́n ṣe fi sùn báyìí làwọn tó jẹ́ àwọn tí Elégùṣì bá dáhùn wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ni nǹkan tẹ́ tó fẹ́? Wọ́n ní ọba Elégùṣì gbégbèsè kan láti bí ọjọ́ mélòó kan báyìí. Wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n dárúkọ Bukky Jesse nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Wọ́n ní sáré pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Bukky Jesse ti dákẹ́ lórí ọ̀rọ̀ ọba Elégùṣì. Wọ́n ní látàrí ikú tó pa Mohbad, wọ́n lọ́ba Elégùṣì ń gbégbèsè kan. Wọ́n ní gbogbo ẹnikẹ́ni, àtẹni tó wà Nàìjíríà o, àtẹni tí ò sí Nàìjíríà o, wọ́n lọ́ba Elégùṣì ti gbé àwọn ìgbésẹ̀ kan tó fi jẹ́ pé anywhere tó bá wà, kò lè burúburú ká má léèyàn ní ìlú tó bá ń gbé. Wọ́n ní wọ́n ti ń chájì gbogbo èèyàn sí kóòtù báyìí. Wọ́n wá fi ṣe àpẹẹrẹ, wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní Bukky Jesse, wọ́n ló wà ní ilé ẹjọ́ pẹ̀lú ọba Elégùṣì ní United Kingdom.
Lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí.
Wọ́n nídìí nìyẹn tá a fi rí wípé Bukky Jesse ò bú ọba Elégùṣì lórí ikú tó pa Mohbad mọ́. Ah, ah. Mo ní èyí wà lẹ́ni òsì nǹkan ṣé pé tẹ́ ń sọ yìí ó ń ṣẹlẹ̀? Wọ́n ló ń ṣẹlẹ̀. Wọ́n ní sàrí pé Bukky Jesse ò bú ọba Elégùṣì mọ́ ni. Ó lè mi rò pé bóyá program Bukky Jesse ò jẹ mọ́ ìtàn fi lè sọ̀rọ̀. À, wọ́n ní rárá o. Wọ́n ní petition ọba Elégùṣì ti kan Bukky Jesse lára, pé ó dẹ̀ ti di nǹkan tó jẹ́ pé wọ́n ti pè lẹ́jọ́ níbẹ̀, pé ìdí nìyẹn. Wọ́n ní gbogbo àwọn tó wá ṣẹ́kù tó jẹ́ pé ọba Elégùṣì làwọn sọ di toothpick tí wọ́n fi máa ta yín nígbà bá jẹun tán, wọ́n náà ti sọ pé gbogbo wọn ní petition máa kàn lára. Ibi tá a wá ń lọ ni pé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ fún ọba Elégùṣì, ìgbésẹ̀ láti jẹ́ pé ẹ̀ ń bá ti ń bà lórúkọ jẹ́ tàbẹ́ tó ń sọ nǹkan tí kò ṣe, Ǹjẹ́ pípè tí ọba Elégùṣì bá ń pè wọ́n lẹ́jọ́, ṣé gbèsè burúkú ni àbẹ̀lẹ̀ tó dáa? Torí bí àwọn èèyàn ṣe ń sọ pé ọba Elégùṣì tún ti ń gbégbèsè kẹ́ tó gbà wá o, ǹjẹ́ kí ló ṣe o? Wọ́n ní ó tún ti ń petition gbogbo àwọn tó bá ń bu. Àwọn tó jẹ́ tiẹ̀ wá ní ṣé kò wá ní petition tí bá ń bu ni, ṣé yóò máa wòran ni? Wọ́n lọ ẹ̀kọ́ máa wòran ni o. Wọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọba aládé ni wọ́n ń bú nílẹ̀ Yorùbá. Wọ́n ní wọ́n dẹ̀ petition. Wọ́n ní ìdí nìyẹn táwọn fi sọ pé ọba Elégùṣì, ó yẹ káwọn náà kàn máa wòran ni. Tó DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rẹ rẹpẹtẹ.
Ọ̀rọ̀ dẹ̀ ní lóòótọ́. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè lẹ́ẹ̀kan sí.
Àlí wàmúdùndùn láì.
Alhaji 50-50 mo ń pè yín.
In down.
Alhaji Quadri Hamzat.
Ọkùnrin lẹ́ńkẹ́ sí.
Alhaji 50-50.
In down.
Ẹ̀ dáhùn yẹn.
In down. Ẹ mọ̀ pé 50-50 yẹn, rédíò wa ní 50-50. Àtẹ̀mí àti yín ní 50-50.
Bẹ́ẹ̀ ni.
Àjọjẹ́ 50-50.
Ẹ mọ̀ pé ẹ̀yin ni, ó dàbí ìgbà tẹ front nǹkan.
Òfin tó de légún lóde ẹlẹ́yà.
Èmi ò ṣáà sẹ́wọ̀n ẹ fẹ́ kọ́ máa pè mí bá 50-50 ni.
Èrò rédíò wa 50-50. Ẹ bá ti ní 50-50, àwa là jẹ́ bẹ́ẹ̀.
Àwa là jẹ́ bẹ́ẹ̀.
Ẹnìkan sì jáwádé, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni. Alájì, ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí, ọ̀rọ̀ tí a máa
Mo rí i pé a gbọ́dọ̀ sọ fáwọn ará ilé kán dè bá wa dá sí i.
A máa kọ́gbọ́n.
Torí bá ṣe sọ, wọ́n ní gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá náà máa ń bú. Wọ́n ní wọ́n dẹ̀ kí n petition. Wọ́n ní kí ló wá dé tí ọba Elégùṣì bẹ́ẹ̀ làwọn tiẹ̀ sọ pé orúkọ tẹ́lẹ̀ ní build, wọ́n ní ṣe yóò lajú lẹ̀ káwọn èèyàn máa bá lórúkọ jẹ́. Tó mo ní tó bá rí bẹ́ẹ̀, ẹjẹ́ àgbẹ̀ lọ sí gbangba ibi táwọn èèyàn pọ̀ sí, Káwọn èèyàn bá wa dá sí i.
ní gbangba wa lé. Bẹ́ẹ̀ ni. A ní ọ̀rọ̀ tá a máa sọ tó máa kó wa sí wàhálà, Ọlọ́run má jẹ́ a sọ.
Àmín Jésù àwọn ìyá Adéọlá.
Kò tiẹ̀ ní gbé wá sí wa wájú rárá. Ẹjọ́ tọ́lọ́run ti parí lè ó máa gbé wá síwájú tiwa, tó dẹ̀ jẹ́ wípé Alájì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó simple gan, ó simple, kì í ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀ ní, kì í ṣe ní tàǹyọ̀ àdàbẹ́. Àmọ́ a nídìí láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ọba aládé ò ń ṣe ọba ẹ̀kẹ́, ọba aládé kì í ṣe ní àrífín. Kí kọ́kọ́ mú láti bẹ̀ yẹn.
Ẹni ọba aládé
kì í ṣe ní àrífín, kò bá wùwà àrífín.
Mr Seun látàgègè àná ti wọlé bá ṣe sọ̀rọ̀.
Ẹ káàbọ̀. Ọba aládé ò bá wùwà àrífín.
Kò ń ṣe ẹni àrífín.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn wá ń rí fín.
Ẹ má gbọ́, wọ́n ní kinní kan ò ní í ṣe kinní kan kí wọ́n nà wọ́n á ní bàbá kò sọ náà ń bẹ́ẹ̀ ni.
Ok, tẹ́gùn bá ṣílé wọ̀ àbí tó bá ṣílé yà.
Bẹ́ẹ̀ ni, àwọn wa lọ sí ilé yàlẹ̀ níjọ́ mẹ́ta yìí.
Wọ́n negun o.
Wọ́n ò tiẹ̀ ní nà.
Ẹ̀ẹ́dẹ̀gún tó kó búlọ̀bù jọ kan báyìí.
Ṣe ṣe pé bíyá nínà ìtẹ́lẹ̀ ìdáyọ̀ jẹ́ pé kidnapping àti àwọn tó ń fihàn ṣòwò wa.
Ọjọ́ kan náà ni ọmọ ti jí eégún gbé, mo ní.
Wọ́n jẹ́ ara ọ̀run gbé o. Aláàjì.
Ọkùnrin lẹ́ǹkẹ́ sí.
Sẹ́rí, kábíyèsí òǹṣẹ́ ni àrífín.
Kábíyèsí èwo?
Gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá.
Ok, pé gbogbo tó bá ti jọba aládé.
Tó bá ti jọba aládé. Whether being for ó láwọn kan tá a máa ń categorize sí first class ọba aládé, ó láwọn kan tá a máa ń fi sí second class, ó láwọn tá a máa ń fi sí third class. Ẹni tí wọ́n bá ti lè pè ní ọba, kò bá jẹ́ ọba ìgbèríko.
Kódà kò jẹ́ baálẹ̀.
Kò bá kátẹ̀ wá sọ pé kátẹ̀ míì tí fẹ́ dọ́dọ̀ baálẹ̀. Sẹ́mọ̀ baálẹ̀ ńgbà míì náà pé baálẹ̀ Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn ni.
Mo ń gbádùn mo ń gbádùn ọ̀rọ̀ yín. Bẹ́ẹ̀ ni.
Àmọ́
Wọ́n lè máa rò pé baálé ò jìnnà sáwọn.
Kò jìnnà sáwọn.
Ebi kí náà ló fi jù wá lọ.
Ìlẹ̀kẹ̀ ni. Ìgbà míì náà dẹ̀ wà baálẹ̀ ń gọ̀kadà. Àmọ́ n tó bá fi lè mú ọba aládé, tó fi lè gbé adé lé lórí, kò bá jẹ́ ọba ilé méjì sí mẹ́ta ló ti jẹ́ ọba lé lórí, sòfàtọ̀ ti gbé adé lé lórí ní ilẹ̀ Yorùbá, kì í ṣe ní àrífín. Àmọ́ lóòótọ́, àwọn ọba míì wọ́n lè ṣe tó dùnyàn, Tó jẹ́ wípé wọ́n fo ọwọ́ ọlá wọn fi ń gbáyàn lójú. Kí lọ́ba ń forí bíbẹ́ ṣe nílẹ̀ Yorùbá? Ọba èyí yìí lọ́ba ń forí bíbẹ́ ló fi ń ṣe. Ọba kan ìmújẹ. Àmọ́ tó bá ti ń débi wípé àwọn èèyàn tí wọ́n jọba lé lórí wọn kí ẹ̀ ń pa wọn, àrífín máa wọ̀ ọ́. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kùgbákùgbé ọ̀rọ̀ sọba. Kí wá ló yẹ kó bá ṣe? Ọba láti jáde kó ṣe ní tó tọ́, kó túbá lọ́wọ́ àwọn aráàlú, kó lè bá rí iyì ẹ̀, kó lè bá rí gbàgbẹ̀yìn náà ni. A ti rí àwọn ọba tó jẹ́ wípé kò sẹ́ni tó lè gbójú wo, kò sẹ́ni tó lè gbéná wojú wọn títí tó fi sílẹ̀ Ọlọ́run wọ̀. Wọ́n ṣe dáadáa ní o, wọ́n ṣe dáadáa ní o. Àmọ́ àwọn gan náà mọ̀ wípé n táwọn ṣe ó kù díẹ̀ káàtó. Ó dẹ̀ ní bí ọba náà ṣe máa ń, bí ọba ṣe máa sọ wípé ókè ẹ lóòótọ́ bóyá mo ti ṣe àwọn èèyàn mi, bọ́ba ṣe máa túbá. Tó bá túbá tán, tàbá tí wàá rẹ́yàn kankan tó ń sọ̀rọ̀, àjẹpé ń tọ̀ ń fẹ́ tẹ́.
Yọ kábùkù.
Ó máa kàbùkù.
Kódà tí ọba sọ̀rọ̀ kápẹ́jọ́ ni wọ́n lè tì mọ́ túbú.
Ṣe rí ilẹ̀ Yorùbá tá a wá wà ní èní, ìlú ti yí.
Orin ti change.
Àwọn ọba fúnra wọn ti fira wọn wọlẹ̀, wọ́n ti fi orí adé wọn, wọ́n ti fi wọlẹ̀. Òun ló wá ń jẹ́ kí Bẹ́ẹ̀ ni, òun ló wá ń jẹ́ kí àwọn èèyàn kó máa rí wọn fín.
Ilẹ̀ Yorùbá.
Táwọn èèyàn bá wá rí wọn fín, wọ́n á wá ní àwọn ò ní gbà, kò yẹ kó sọ̀rọ̀ sórí ọba ẹ̀ sí Orí adé.
orí adé. Ẹ má gbàgbé ọ̀rọ̀ ọba Elégùṣì tí mo tí mo mẹ́nu bà.
Ẹ bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ òun náà ibẹ̀ ni mo ń gbọ́rọ̀ lọ.
Mo ń gbádùn yín.
Àmọ́ àwọn ti gbàgbé wípé àwọn ti fi orí adé, àwọn ti fi wọ́lẹ̀, àwọn ti fi gbàgbàgede tó yẹ pé wọ́n ti fi wọ́lẹ̀. Wọ́n wá ní kó má sọ̀rọ̀ sórí adé.
Mo pàdé ọba kanjọ kan lọ́ba kíjó mọ́lẹ̀ níbi apalọ̀. Ọba ti gbẹgbẹ tìgbẹ tìgbẹ nígbà wo ya fìlà já, irú fìlà náà fìlà kọjá bọ́ lórí mo ní.
Wọ́n dẹ̀ lọ́ba ni wọ́n.
Mo ní mo bàbá gbé adé sí tó fi lọ dé face cap.
A ní most of them ní Ghana.
Wọn lọ ọba náà ti modernize owó kínní ni pé wọ́n ní kí n máa wòrán tèmi.
Àmọ́ ṣẹ́rí, ọba tó bá mọ̀ wípé òun ò fẹ́ kí wọ́n rí òun fín, àwọn náà láti ṣe bó ṣe yẹ kó ṣe ni gẹ́gẹ́ bí ọba tí ò fẹ́ fi orí adé wọlẹ̀.
Àtìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ ti jẹ, bóyá èmi ni mi ń ṣàkíyèsí, bóyá ó ti ṣẹlẹ̀, bóyá èmi ò notice, ṣé ẹ ti rí face cap àti shirt lọ́rùn wọn rí?
Orí ẹ̀ mi rí, mi rí.
Torí ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé pé tí ọba aládé ò bá fira ẹ̀ wọlẹ̀, torí ló jẹ́ ní bóyá èmi ni mi ò rí látìgbà tí Ọọ̀ni ti jẹ, mi rò pé mo rí face cap báyìí.
Èmi kò rí.
Tàbí kí wọ́n lọ káńfàsì.
Irọ́, ọba tiẹ̀ wọ canvas tó ṣe kinní kan, ó ní kinní kan tó máa ń dé tó jẹ́ pé orí wọn still ẹ máa mọ̀ pọ̀ bá ní.
Kò orí kìíní yẹn náà ló máa ń bẹ̀. aṣọ funfun gbàgẹ̀rẹ̀ yẹn náà wọ́n sì wọ̀.
Bẹ́ẹ̀ ló máa wà ń bẹ̀, ló máa wà ń bẹ̀.
Ọjọ́ kan náà ni wọ́n lọ bá wọn sí tọ́námẹ́ǹtì kan tí wọ́n fẹ́ gbá ní bóyá Ifẹ̀ àbíbì kan, aṣọ wọn bí aṣọ àwọn áńgẹ́lì yẹn náà ni ẹ wọ̀. Pé wọ́n ẹ̀wọ̀n yẹn máa fẹsẹ̀ ta bọ́ọ̀lù yẹn pé àti bá yín síde rẹ o, aṣọ funfun yẹn náà ni ẹ wọ̀. Àmọ́ bàmí yóò lọ kónú níkà ní ìkébé wọn àyọ báyìí.
Alájì, káwá padà sí ọ̀dọ̀ ti ọba Elégùṣì. Ọba Elégùṣì ti ṣe nǹkan tí ò yẹ kí wọ́n ṣe.
Ẹgbọ́n.
Àmọ́ lójú tèmi fi rí, èmi rí pé wọ́n fẹ́ fi redeem image wọn padà. Àmọ́ bó ṣe wá yẹ kí wọ́n ṣe kọ́ lọ́ ṣe ń ṣe yìí.
Èwo ń bẹ̀?
Lórí ọ̀rọ̀ Mohbad ọ̀nà Mohbad, lórí ọ̀rọ̀ títí.
Ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ ń gbé lọ́dọ̀ tèmi, àwọn ìgbésẹ̀ tó jẹ́ wípé ó dáa ni.
Ṣé ẹ pé wọ́n kàn ti ṣe sùúrù láwọn time kan?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé ìgbà kan àgbúrò Elégùṣì mọ́.
Bẹ́ẹ̀ ni.
But àwọn tó ń fáyà ní social media, àwọn ò dákẹ́.
Fáyà káàkiri, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, the best thing tí wọ́n lè ṣe náà ni bó ṣe ti ń ṣe yìí.
Ẹnìkan ní ó yẹ kí ọba kó jẹ́wọ́ ọba, wọ́n lọ ẹ̀kọ́ máa rán tọ́ọ̀gì lọ sílé family house wọn ni. Mo ní ìyẹn ò bójú mu.
Ẹ Alájì, ẹni tó sọ bẹ́ẹ̀ yẹn ẹni tó sọ bẹ́ẹ̀ Ẹni tó sọ bẹ́ẹ̀ yẹn, wọn ò wá láti ìdílé ọba.
Bó lẹ́sìn gbọ́ pé tọ́ọ̀gì rán yẹn lọ báwọn èèyàn lé. Ah, mo ní kò dáa tó.
Torí tó bá wá láti ìdílé ọba, wọ́n á mọ̀ pé ṣé ńgbà tó fẹ́ fọba jẹ ọba, tọ́ọ̀gì lọ fi wọ́n jẹ.
Àbí tọ́ọ̀gì ló búra fún wọn.
Àbí tọ́ọ̀gì ló bíra fún wọn, àbí tọ́ọ̀gì ló jọba lé lórí.
Àbí tọ́ọ̀gì ló gbé ọ̀pá àṣẹ fún wọn.
Ṣé wá rí lọ́dọ̀ tèmi, lójú tèmi fi rí, Alájì, lójú tèmi fi rí ọba Elégùṣì, gbogbo ohun tó ń ṣe tó jẹ́ wípé àwọn èèyàn tí wọ́n bú wọn, tí wọ́n sọ̀rọ̀ kùgbákùgbé ọ̀rọ̀ sí wọn lórí issue ọ̀rọ̀ Mohbad ò ṣe Mohbad, ó yẹ kí àwọn èèyàn wa kọ́ ní sùúrù.
Ìyẹn àwọn tí ó ń tó ń fa ọba lọ́tún, tó ń fa lósì.
Lọ́tún, tó ń fa lósì.
Gbogbo wa náà lè ti ríbi tọ́rọ̀ lọ.
Gbogbo wa ti ríbi tọ́rọ̀ ń lọ.
Ìgbà kan náà ní ẹnìkan jáde kó sọ pé òun rí nígbà tí ọba Elégùṣì rán àwọn tó wá pa Mohbad wà nulẹ̀ báyìí báyìí.
Ẹni yẹn
Later náà ni wọ́n gbà mú. Wọ́n ní abá tì mọ́lé, ọba ń pariwo pé kán ṣàánú ajé.
Ẹni yẹn kò mọ ohun tó ń sọ. Ọba Elégùṣì lórí ọ̀rọ̀ yìí, àwọn gangan ti jáde, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ the little táwọn náà lè sọ. Bójú òótọ́ ni o, bójú ẹ̀rọ ni o, wọ́n ṣà ti sọ̀rọ̀ lé lórí. Wọ́n náwọn ò mọ nǹkan kan nípa ogun tó wà nílẹ̀ yìí. Ẹ wá jẹ́ ká decide wípé ẹ wá jẹ́ ká filẹ̀ ní bá a ṣe máa ń ṣe ní ọ̀dọ̀ wa ń bíbá yìí. Bóyá òótọ́ ni o, bóyá irọ́ ni, ẹ jẹ́ ká filẹ̀ síbi tó wà, torí a ti sọ lórí ètò yìí rí, a ti ní tàlọ́ba lọ àbọ̀ àbọ̀. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé kò sí àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú tó wà nílẹ̀ yìí, kéèyàn kankan wá drag àwọn mọ́.
But àwọn yẹn ò dákẹ́.
Àmọ́ àwọn yẹn ò dákẹ́. Ṣẹ́wárí tó ń bè mí nú jù nínú gbogbo àwọn tí wọn ò dákẹ́ yìí ni wípé, Alájì, tó bá sọ tán, ẹ̀yẹn ní kó mú evidence wọn jáde.
Ìyẹn gan ni wàhálà. Àwa di wò mí kémi náà máa wò ọ́.
Bóyá wọ́n ní evidence tó ẹni sẹ́rí, téèyàn bá ti ní evidence, téèyàn bá ti rí ẹ̀rí máa jẹ́ mi nìṣó, ó free láti ṣe ní tó bá wù ú.
Tó bá ti lẹ́fídẹ́ǹsì yẹn lọ́wọ́.
Kọ́ ní kò rí bẹ́ẹ̀, mú kàn ń sọ ni o. Kọ́ ní Tinubu, President Tinubu, wọ́n pààyàn tí mo ní evidence yẹn lọ́wọ́.
So that president ò ní sọ pé ẹ̀ ń parọ́ mọ́ wọn.
Bóyá president ò ní sọ pé mo lè ní kí president gbẹnu sọ̀hún tó bá sọ̀rọ̀.
Wọ́n á ní kí ló mean?
Kí ló mean? Mo ní lọ́wọ́ ni, ó ṣùọ̀ fún mi, ọkàn mi balẹ̀ ni.
Pé ẹ fún mi ní 30 seconds. Ta ni?
Ó ṣùọ̀ fún mi ni.
Ta ló wà níbí?
Àmọ́ ẹni tí ò ní nǹkan kan, ẹni tí ò ní ẹ̀rí kankan, ẹni tí ò ní kò gbogbo tó ń sọ òun náà, àyè sọ, àyè sọ, àyè sọ, àyè sọ ni. Ẹ ní proof kankan tẹ fẹ́ fi proof ẹni yìí pé báyìí ni, báyìí ni, báyìí ni. Ìtẹ́ ń gbọ́ làwọn ẹlòmíì náà ń gbọ́, ìtẹ́ ń gbọ́ làwa náà gbọ́.
Bẹ́ẹ̀ ṣe gbọ́ làwa náà gbọ́.
Làwa náà gbọ́.
Àwa dẹ̀ ní làákàyè.
Àwa dẹ̀ ń wò pé ok.
A lè máa sọ ohun tí àwa fojú rí.
Kí tẹ̀ ṣe dandan pé ká fojú rí, torí gbogbo ọ̀rọ̀ kan ló máa ṣojú wa, àmọ́ ẹ kàn jẹ́ ká rí evidence.
Pé báyìí ni.
Ah, ṣe rí ẹ nígbà yẹn, ó dẹ̀ gbá mi létí, ó ṣe kinní kan, ṣe ní prove ẹ̀. Ah, ẹ wọ ẹ̀kẹ́ mi, ẹ̀kẹ́ mi lé.
Ẹ lè fẹ̀kẹ́ gbági.
Ẹ lè fẹ̀kẹ́ gbági.
Ẹ lè fẹ̀kẹ́ gbẹ́ ní tì.
Ah, ó dáa, ẹ bó ṣe gbá mi tán, èèyàn kan yà, ó ṣe kinní kan, àbí èèyàn kan ní picture ẹ̀ bó ṣe gbá mi.
Ẹ jẹ́ ká rí yẹn wò.
Ẹ jẹ́ ká rí yẹn wò. Ah,
Ah, fọ́tò yẹn mà tiẹ̀ ti sọnù, ìrì mọ́.
Ah, lè prove ẹ̀.
Kọ̀gbá ilé tí nìyẹn.
Ẹ ti understand? Àmọ́ tá a bá ti rí, tá a rí fídíò tá a ṣe, ah, lóòótọ́ ni ẹni jẹ̀bi, lálẹ́ wá sọ tó bá wù wá sí o. Ibi tí bàbá yìí fi ń knock everybody out náà ni pé Gbogbo ń tẹ̀ ń sọ yìí sí tẹ́ bá ṣe ní prove ẹ̀. Àmọ́ tá a bá máa sọ lọ sọ́bọ̀ sí i, wọ́n máa ní àwọn ẹ wọ́n ń sọ̀rọ̀ bí gbàdúrà pé wọn ò mọ ìlú tá a wà. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ Nàìjíríà bí gbàdúrà pé ibẹ̀ kọ́ láwọn náà gbé dàgbà. Ẹ wọ́n lè lọ rán tọ́ọ̀gì bàbá ńlá rọ ni láyé social media yìí, láyé social media yìí. Tẹ́ bá ní proofs nípa bàbá yìí, ẹ mú jáde kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tọkàn yín balẹ̀. Ẹ má sọ pé a gbọ́ pé, a gbọ́ pé, a gbọ́ pé. Ókè nsìn ẹ ti gbọ́, ẹ ní proof, ẹ bẹ̀rẹ̀ sí ní tarnish image bàbá ń bàbá. Ẹ sọ̀rọ̀ kọ́rọ̀ sí wọn lóòótọ́ lóòótọ́, bóyá mọ̀ ń pa ẹ̀, bóyá ń parọ́, àwọn náà ti sọ side tiwọn. Ẹ jẹ́ káwọn ẹni tó ní ọ̀rọ̀ kó fún wa ní proof pé okay, this is the proof. Ẹ má sọ̀rọ̀ sí wọn mọ́. Ok sí, ẹ ti sọ̀rọ̀ sí wọn, ẹ ti sọ ṣe bó ṣe wù yín. Ẹni yẹn náà wá retaliate, ẹ wá ní wọ́n ń lo owó agbára, ó ń lo owó ọba. Ẹ jẹ́ káwa náà fira wa sípò yẹn pé ṣé tó bá jẹ́ mi ni, ṣé mo lè gbarú ẹ̀?
Kò ń ṣe gbogbo yẹn ní lọ́kàn ẹ̀ lè kó.
Lọ́kùn ẹ̀ lè kó.
Ẹ worú àwa ń sìn, ọkàn tiwa kò, ọkàn ẹlòmíì lè má kó. Ẹlòmíì ní tó lè rí tó máa fojú fò, tẹ bá ṣe sẹ́lòmíì yọ yarí.
Ó máa yarí, ó tọ́ ni. Ẹ jẹ́ ká máa, because gbogbo ń tà ń sọ yìí, àwa náà ń sọ gẹ́gẹ́ bí n tá a gbọ́, but tá a ní prove ẹ̀. Tó ókè ń sìn, wọ́n náà ti sue Bukky Jesse sí court, wọ́n náà competition against ẹ̀ lórí pé ń tarnish image wọn. Bukky Jesse lè jẹ́, ó lè jẹ́ lọ tó bá ní proof ní gbogbo tó ń sọ.
Àbí ní tí mo ṣe ń bù rèé o. Òun ló pa ẹni báyìí báyìí.
Ní tí mo ṣe ń bu Kí tẹ̀ ṣe pé òun ló pa ṣẹ́tẹ̀ rí pípa yẹn.
Lọ ṣe ẹ̀pọ̀ ọ̀rọ̀ òun lọ́pàá làwọn ń bá fà. Ní táwọn ń bèsè ọ̀rọ̀ tí wọ́n lé lórí.
tí wọ́n lé Lórí nìyẹn pé wọ́n mọ nǹkan pa ẹ̀, good.
Rísì tí mo ṣe ń bu.
Débi tí mo ṣe ń bu òun lélẹ̀, ẹ̀rí kan rè, ẹ̀rí kan rè, ẹ̀rí kan rè.
Ẹ̀rí pé ó di mẹ́fà, ẹ̀rí bẹ́ẹ̀ ni ti pọ̀. Wọ́n á ní à ó tó kán bú ẹni lóòótọ́ o.
Ó tó Kọ́ bu ẹni lóòótọ́, àwọn èèyàn náà jáde. Àmọ́ ẹ mo ní proof yẹn bọ̀, mi tí lè mú jáde ńsìn. Ẹni yẹn náà máa write petition against yín. Ẹni yẹn náà máa fẹ́ fight yín pé má bà image tèmi náà jẹ́. Ó kè sí tó bá jẹ́ pé gbogbo nǹkan náà wọ́n ní against ẹ̀, tó bá jẹ́ pé irọ́ náà ní nǹkan pé níbi àhesọ, àhesọ, àhesọ.
Àhesọ òde tó torí téèyàn fi lè búyàn.
Téèyàn fi lè búyàn torí pé èèyàn ò rí ẹ̀rí tó dáyàn lójú lórí ọ̀rọ̀ Mohbad tá à ń sọ yìí. Ọ̀rọ̀ tá a ti gbọ́, ọ̀rọ̀ tá a ti gbọ́, tá a bá jókòó gẹ́gẹ́ bí ọlọ́pọlọ èèyàn tá a jẹ́, ó yẹ ká ṣe mẹ̀dọ̀ díẹ̀. Ìdí tí mo fi ní ká ṣe mẹ̀dọ̀, ìdí tí mo fi ní ká ṣe mẹ̀dọ̀ díẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ Mohbad yìí, a gbọ́ pé títorí àlè ni.
Bá a ṣe gbọ́.
A gbọ́ pé títorí bàbá ọmọ kan ni. A gbọ́ wípé cultist ni.
Bá a ṣe gbọ́.
A gbọ́ pé ó fẹ́ kúrò ní record label, wọn ò gbà. A gbọ́ pé ó gbowó iṣẹ́ kan, ó yẹ kó bá wọn gbé ọjà, owó kan dà wọ́n pọ̀, owó yẹn ní kinní kan.
A kàn ń gbọ́ gbogbo ẹ̀ náà ni.
A gbọ́ pé àwọn kóòtù tó wà nú ẹ̀ tó ṣe gbá tó ṣàwo, ọjọ́ kú ẹ̀ pé lọ́wọ́ dá sẹ̀ríà fún ṣẹ́ni gbogbo àwọn kinní kò fẹsẹ̀ múlẹ̀.
A kàn ń gbọ́ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà ni.
À ń gbọ́ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ẹ wá jẹ́ ká jókòó ṣá ní ẹ̀rí. Ó dáa, àwọn ẹbí, àwọn ará, ojúlùmọ̀ ẹ̀ tí wọ́n mọ̀ wípé bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ lélẹ̀, sáwọn náà jáde kọ́ wá sọ. Àwọn tó tún dàbí ìgbà tó yẹ pé wọ́n ní evidence nípa tó ṣẹlẹ̀, Sọ jáde kọ́ wá sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ má wàá jẹ́ ká fi ti ká fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó wá gbé wa dé ilé ẹjọ́.
Ká mọ̀ wá gbé tiwa sórí.
Ká má gbé tiwa sọ́wọ́.
Àbí ká gbé ọ̀rọ̀ lọ́rọ̀ sórí.
fa tiwa sọ́wọ́, ká All because of afẹ́jà fún justice. We are fighting for the justice, but ẹ jẹ́ ká jókòó, ká ronú kí ni gbogbo tó wà lẹ́yìn. We need evidence.
Ká fọgbọ́n jà á.
Ká fọgbọ́n jà á. I need the evidence. Àwọn tí evidence dẹ̀ wà lọ́wọ́ wọn, wọ́n kọ̀, wọn ò mọ evidence sílẹ̀. Ẹ má wàá jẹ́ ká máa bú ẹni, ká máa bú àwọn tí ò yẹ ká bú. Alájì, Alájì, tí táwa náà ká nípa lọ́ndà bí wọn a lẹ́rìí a ní kankan tó bá ní kirikiri yá pé wọ́n ń pè wá ń bẹ̀ ń sìn, wọn ò ní bá wa débẹ̀.
Ẹ mọ̀ pé àwa tiẹ̀ ní làákàyè jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ èmi mo kàn ń sọ ni.
Àwọn ò tiẹ̀ ní ṣe gbọ̀ngàn bẹ́ẹ̀ yẹn. Kò tiẹ̀ ní ṣẹlẹ̀.
Kábọ̀ sí Bọ́ sí àwọn èèyàn tí ó wá ń ṣẹlẹ̀ sínsìn, ẹ̀ ń bọ́ sórí social media, ẹ̀ ń bú bàbá oníbàbá, ẹ̀ ń ṣe gbogbo, ẹ̀ ń wọ́ baládé ńlẹ̀, bàbá wọn retaliate, ẹ wá ní ó ń lọ́wọ́ agbára. Ta ló lè ṣe? Àmọ́ tá à ń sọ ni wípé ẹ mú ẹ̀rí tó dájú jáde, ẹ mú jáde báyìí wípé kíní yìí o, lóòótọ́ lẹ ṣe o. N tó jẹ́ kí n insist, kí n sì dúró lórí wípé kí n sì máa sọ̀rọ̀. Àbí tí mo sọ òye yín, Aláàjì?
Ó yé mi, ó yé mi dáadáa.
Ẹ̀ ń tẹ́nìṣí méjì ẹni ẹlẹ́ni, òun dẹ̀ rí wípé ẹ rí ẹ̀rí kankan. Ó kè sí tó bá wà di lẹ́yìn ọ̀la, tó bá wá jẹ́ pé gbogbo ajé kínní ajé ọ̀rọ̀ yìí ó lọ sí mẹ́lòmíì lórí, ẹ ti tánìṣí méjì ẹni ẹlẹ́ni.
So ní kúkúrú èdè, ǹjẹ́ ìgbésẹ̀ táwọn ń gbé láti jẹ́ pé bọ́n ṣe ń bá wọn fà á pé ẹ̀ ń bá ti ìyẹn ọba Elégùṣì mú sọ o Pé láti jẹ́ pé bọ́n ṣe ń bá wọn fà á pé ẹ̀ ń bá ti bà wọn lórúkọ jẹ́, àwọn máa pè lẹ́jọ́, ṣé ó tọ̀nà àbí ó tọ̀nà?
Lẹ́sọ. Alájì, lọ́dọ̀ Lójú tèmi, ó tọ̀nà.
Ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ó tọ̀nà nítorí wípé ẹni tí ò bá ti rí ẹ̀rí, kó má drag ẹni ẹlẹ́ni, kó má ba ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́. Àwọn tí wọ́n ní ẹ̀rí yìí lọ́wọ́, a ti bẹ̀ wọ́n, a ti rọ̀ wọ́n, ẹ sọ̀rọ̀, ẹ ṣe gbá, ẹ ti ṣe wọ́n mọ̀. Ókè nsìn, ókè gẹ́gẹ́ bí journalist nsìn tẹ́lẹ̀, ẹ jẹ́ kì í ṣàwa o, kì í ṣàwa QH Radio.
Àwọn èsì journalist o.
Ẹ kí wá ni wọ́n.
Blogger ni.
Ó dáa, ó dáa, gẹ́gẹ́ bí blogger, ẹ já ló wọn gẹ́gẹ́ bí blogger tẹ́lẹ̀ ẹ jẹ́.
Ṣé ẹ mọ̀ pé
Gẹ́gẹ́ bí certified blogger tẹ́lẹ̀ ẹ jẹ́.
Ń bọ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní blogger làwọn, àwọn dẹ̀ mọ̀ ń pa aṣẹ́ yẹn.
Alhaji, ẹ ní mo ṣe lo certified blogger.
Ọ̀yà.
Ẹ mọ̀ pé certified journalist wà.
Bẹ́ẹ̀ ni. A lè láwọn auxiliary journalist.
Ẹ bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí certified blogger tó láwọn jẹ́, gẹ́gẹ́ bí certified blogger tó láwọn jẹ́, ṣé gbogbo ohun tí ẹ̀ ń sọ ìṣe lè defend ẹ̀ tí ó bá di kànáńgídá? Nísìnyí àwọn náà ti retaliate padà, ẹ ti ń bú wọn, wọn sọ̀rọ̀, wọ́n wá retaliate padà ń sìn, ẹ wá lọ́nu, wọ́n lọ́wọ́ agbára fún yín, wọ́n ò lọ́wọ́ agbára fún yín. Ẹ̀yin ló yẹ kẹ́ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Tí wọ́n bá ní ẹ̀rí tó bá dájú, kíní yóò ń ṣe ọ̀rọ̀ rárá lọ́dọ̀ tèmi. Ó simple. Ìdí tí mo ṣe ń sọ ní, ìdí tí mo ṣe ń sọ ní, ìdí tí mo ṣe ń sọ ní. So wípé bóyá tí ọba Elégùṣì ṣe kò dá lọ́dọ̀ tèmi, onílé ò ní jẹ́ kí ìlú kó tú. Olórúkọ ẹni tó ti ń bí orúkọ ẹ̀ láti ilẹ̀ kò ní fẹ́ kórúkọ tòun náà bàjẹ́ just like that. Wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ for now, pending the time tójú ọ̀rọ̀ máa fi yọ gangan.
For now, bí èbó yín, for now.
Tí ojú ọ̀rọ̀ máa fi hàn, tá máa fi rí ókè nsìn, tó bá fà lọ, tó bá fà bọ̀, tó bá lọ court, tó bá ní òkè ẹ mẹ́rin yìí jáde, tó bá di hẹ̀, á di wípé Wọ́n máa wá charge yín ní owó iyebíye tẹ́ ẹ̀ lè san lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, lórí tẹ́yìn gan fúnra yín tẹ́ ẹ ṣó wípé ẹ ẹ̀ ní ẹ̀rí tó dájú lórí ẹ̀. Ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe kínní kó má bàa di nǹkan tó jẹ́ wípé ó máa pa àwa náà lára, torí tá a bá níta à ń jà, à ń jà, à ń jà, à ń jà, ẹ jẹ́ ká fọgbọ́n jà á kí gbogbo ẹ̀ kó lè bá tó, kó lè bá ṣẹ́kù, kó má jẹ́ gbà tá a bá máa rí justice, ẹlòmíì àti wà níbi tí ò yẹ kó wà.
Ah, ìyẹn ò ní dáa tó.
Òun ni mo ṣe ní kọjá ká fi Òun ni mo ṣe ní kọjá ká fọgbọ́n jà á, Aláàjì.
Nígbà tí ìbá ti wá wà níbi tí ò yẹ kó wà. Tó, ẹ̀yin aráalé, ẹ bá wa dá sí o gẹ́gẹ́ bí ìyá bàbá, gẹ́gẹ́ bí ọgbọ́n tó lọ́n gbé fún yín. Ẹ jẹ́ àjọ fòye wò ó. Bí ọ̀rọ̀ bá ti ń jáde síta, ọ̀nà méjì ni wọ́n máa ń pín sí. Bí àwọn kan bá ṣe ní ó wà òkè, làwọn kan ní kò wà òkè. Ìta àdẹ̀ ń gbéyẹ̀wò òun náà ni ọ̀rọ̀ ọba Elégùṣì àtàwọn blogger tí wọ́n mú àti gbígbé tí bàbá náà ń gbé wọn. Hello, gbé ogun mi gbogbo lé.
Gbé ogun mi wá.
Ló gbé ibẹ̀ ló ń sùn.
Bàbá.
Gbígbẹ̀ ní ṣùgbọ́n wèrè.
Yes sir.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Ẹ kú iṣẹ́. Ìjọba pẹ̀lú sà. Gbogbo ètò yín ni mo kúkú máa ń padà lọ wò lórí YouTube tó bá ti ráyè. Iṣẹ́ náà ló fà.
Ó ti yé wa.
Ayé ìgbàgbà kò kí ni o.
Àwa nìyẹn.
Ṣé ẹ rí ìbéèrè dídá sí ètò yìí ti tèmi láti ọ̀dọ̀ ti tèmi? Ó máa fẹ́ dàbí pé ó máa jọ bí ìbéèrè bí ìbéèrè.
Lọ́dà.
Ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ètò yìí ni pé ẹni ọba, ẹni àwọn ọba, ẹni àpọ́nlé ni wọ́n, ẹni ẹ̀yẹ ni wọ́n, ẹni tó yẹ kí wọ́n máa fọwọ́ fún ni wọ́n. Lóòótọ́ ni ẹ̀ parọ́ bọ́. Àwọn ìbéèrè tèmi fẹ́ máa béèrè ni pé ṣé ẹni ní ayé àtijọ́, ìjẹ́ ti gbọ́ pé ọba kan lọ ṣe fraud nílùú òyìnbó tó ṣẹ̀wọ̀n níbẹ̀ ni?
Ẹ wo náà blue yẹn bóyá ṣe ta.
Ìbéèrè ni o.
Ẹ ó
Ọba ìlú kan ní nípẹ̀tù Ìjẹ̀ṣà wà l'Amẹ́ríkà bó ṣe bá yín sọ̀rọ̀ tó ṣẹ̀wọ̀n lọ́wọ́. Bóyá ẹ gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó pamọ́ mọ́ gbogbo nǹkan tó wà lórí social media.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tá a dẹ̀ ń gbọ́ láyé àtijọ́ ni pé orí adé ò gbúdọ̀ sùn ta.
Ah, ó ti ń sun sẹ́ẹ̀lì o.
Ṣé ẹ rí those days tí àwọn ọba wọ̀nyẹn tó bá lọ sí ìpàdé pẹ̀lúpẹ̀lú, ojú tó mọ́nà máa padà sílé wọn, kò sí bó ṣe lè jìnnà tó. Tẹ́ ẹ bá gbọ́ sítórì ọba Ifẹ̀ ńgbà kan, Ọọ̀ni of Ifẹ̀ yìí tó ṣíjú adé Olúbùṣe tó papòdà, ẹgbọ́n gbà tó sọ pé president kan sọ pé kó wá, tó ní wá pé kó wá bá òun láàfin òun. Ṣé ẹ gbọ́ gbogbo sítórì?
Bẹ́ẹ̀ ni, a gbọ́, a gbọ́.
So nígbà tí nǹkan bá rẹ̀ ti wá yí padà, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ pé èèyàn tó bá ti ń rìn ìrìn ibẹ̀ ìṣẹ̀, òun máa ń bẹ̀ iṣẹ́kíṣẹ́ ni? Ẹni bí ahun ló ń ráhun he. Ọba mélòó ló wà lẹ́kọ̀ọ́ tó bá nípa máa kọ ọba tó wà lẹ́kọ̀ọ́ ní mímí méjì, mẹ́ta, mẹ́rin, ó máa ju bíi 15. Wáì tó fi jẹ́ ọba yẹn nìkan ló ń dárúkọ? Wáì tó fi jẹ́ pé òun nìkan ni Mohbad rí ní gbogbo ọba tó wà lẹ́kọ̀ọ́ tó forúkọ ẹ̀ sí petition? Ẹ sọ pé kò sẹ́ẹ̀rì, kò sẹ́ẹ̀rì, ẹ sọ pé àwọn èèyàn sọ pé kíní kan. Wáì tó fi jẹ́ pé òun ló petition bàbá Mohbad tó fi gbé lọ sálágbọ̀n kó tó di pé wọ́n du bàbá yẹn gbà lọ́wọ́ ẹ̀ ni? Kí ló ń gbénú ẹ̀? Kí nìkan tó ń ṣe? Kí nìkan tó ń wá? Ní ṣe pé yẹ̀ṣẹ̀ ń gbéyàn. Ṣé wọ́n ti kó ti gbé àwọn kan, gbé àwọn kan ní gbogbo ìgbà tọ́rọ̀ yẹn lè lóòótọ́ ló mention ẹ̀? Nǹkan tó yẹ kó mention ẹ̀, olóògbé tó kú tó jẹ́ Mohbad ló mention ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá rántí ọba kan lákùrẹ́ ńgbà kan ní yẹ 2010, wọ́n bá ní ìṣẹ́ kúrò láàfin wọn. Ó máa ń fa gbó pẹ̀lú àwọn bọ́ìsì ògbẹ́ London ló ti kúrò. Ṣé bọ́ba ayé àtijọ́ ṣe ń ṣe nìyẹn? Ṣọ́ba ayé àtijọ́ ló máa ń kó àwọn ọmọ tàjẹ́ kan ló máa talẹ̀, kan ló máa lu àwọn ọmọ onílẹ̀, kan ló máa ṣe gbogbo ẹ̀? Ní ayé àtijọ́ yẹn náà, tá a bá rí ọba tí kò ṣe dáadáa, àwọn ọba tó kù ẹgbẹ́ ló máa pàrokò fún wọn, á fi gbá ránṣẹ́ sí pé kó ṣígbá wò, ó dẹ̀ máa ṣìwò torí pé ó ti mọ̀ nǹkan tó ń ṣe, ó gbẹ̀mí ni ẹ̀yìn àgbàrí ó yá gbogbo àgbàrí. Ṣé àwọn ọba náà lè sọ pé kán tó di ọba 419 olè ni wọ́n ti gbogbo wa mọ̀? Ẹ jẹ́ ká yé bo irọ́ náà. Ṣé ọba tó wá láti Canada, mọ̀dà fọ́kà olè idiot táwọn fúnra wa mọ̀ ní orí Canada, táwọn tọ́jọ́ ń ṣe, tọ́jọ́ ń jalè, tọ́jọ́ ń ṣe gbogbo ẹ̀, tó wá dé ìwòsàn tó ń sọ rádaràda, ṣé ọba náà ní ká ti pè é? Ṣé kó máa fọwọ́ wọ́n ni? Ṣé ọba tó jẹ́ fún àtàwọn ọmọ ìjọ ń fagbó, tọ́jọ́ ń bá obìnrin sùn papọ̀, tọ́jọ́ ń ṣe gbogbo ẹ̀, kí lẹ́nu kó máa kí lẹ́nu pé outcome ẹ̀?
No outcome wo lẹ́rù kó máa jáde lẹ́yìn ẹ̀? Because ẹ̀ sọ́ọ̀sì pé kó máa fọ̀wọ̀ fún wọn ṣe nǹkan kan. Ẹni tó bá fẹ́ kó fi ọ̀wọ̀ fún òun á ṣe bí ọba ni. Wọ́n ní kó tó fìyàn joyè láàrin ìlú láti jẹ́ ni rere. Kì í ṣe ọba òkú tó lè joyè. Ọ̀hún sí olè ló ń joyè, olè ló ń joyè náà. 419 ló ń jẹ ọba náà. 419 ló wà ní gbogbo top everywhere Nàìjíríà náà tí ẹ̀yin àti mídíà pàṣẹ tá a bá fẹ́ tọrọ irọ́ ìta bá fẹ́ pa irọ́ tọrọ wa jẹ. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ǹkan sí ẹni evidence wo ló wà ní tẹ bá evidence against Tinubu, ẹ náà jáde, irọ́ lẹ pa àyè. Tẹ bá ní evidence against ordinary chairman of local government, tẹ bá mú jáde, ẹ parẹ́ ọ̀tá yẹn parẹ́ máa yé kí má lẹ́yìn. Ẹ gbúdọ̀ ní evidence against ọmọ onímọ́tò lásán. Irú àwọn onímọ́tò tó wà lórí oyè àwọn Kúnlé fóònù rẹ̀, ẹ lọ jáde kẹwé nǹkan tó máa ṣẹlẹ̀. Kò sófin ní Nàìjíríà náà, oníkàlùkù ló ń forí ara ẹ̀ pamọ́ náà. Àwọn pípù wọ̀nyí, àwọn ló ń da ìlú yẹn gbogbo wa mọ̀ náà. Kí ni ó ń bí ọba yẹn tó fi lọ ń gbéyàn káàkiri? Ẹ wo gba tí ọba Ifẹ̀ ṣèbí Sunday Igboho ní sọ jáde tí gbogbo èèyàn gbọ́ ní ọba tó ẹ̀kọ́ fìbọn pa. Ó sọ kílẹ̀ ní gbogbo èèyàn ló gbọ́ náà tó bù náà. Ṣé kò lágbára àti gbé Sunday ni? Ó kàn wọ́n pé ọmọ kékeré ló ń ṣe, kí ló kàn kàn tiẹ̀. Ọba ilé ó ń defend ara ẹ̀ náà. Bíbélì ní tó bá ṣe rere, ara kí ó wà yá ọ bí kò sí ọba kan mọ́, ìgbàgbé òṣì. Àwọn ọba tó kú sí náà tó sì fúnra wọn ní ọ̀wọ̀, tó sì respect ara wọn, wọn ò borúkọ wọn jẹ́ náà. Ṣèbí ọba kan wà níbi Ọ̀ṣun State nígbà kan, ewu school tó kọ́, ewu bó ṣe fi àwọn ọmọ school síbẹ̀, tí gba tíṣà síbẹ̀, tó ń wọ̀nà pẹ̀lú owó ara ẹ̀ tí gbogbo èèyàn kiri ọba yẹn kiri nígbà kan. Tó even nínú ìdílé Ifẹ̀, good person people know now, Ifẹ̀ bad person people know now. Ṣé Lẹ́gùsì wájú ọba gidi ni tó sọ pé kìíní àbíkẹ́ yẹn sọ pé ayé tó gbọ̀dá yọ̀ làgbé ọ̀tún yẹ kó ti ṣígbà wò ni. Tí bá ní kí n máa bá ọ̀rọ̀ lọ, kí n máa bá lọ, mi ò ní lè sọ tán. Kò ẹ má bá gbèsè ẹ̀yìn wọn rárá. Kò sọ evidence kankan tẹ fẹ́ mú jáde. Evidence pé dead on arrival ló máa bá dé. Ta lè fẹ́ lọ fún jọ́ọ̀jù wo lè fẹ́ fún ojú adájọ́ òní fẹ́ gbà, ta ló fẹ́ dúró fún?
So bó ṣe ń gbé wọn yẹn, bó ṣe ń gbé wọn.
Bó ṣe ń gbé wọn yẹn yóò idiot ni.
Èyí tí mo fẹ́ gbọ́, èyí tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn sà. Ok sà.
Idiot yẹn bá gbé wọn jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ ṣe.
Ẹ wo ọba tó ń ṣẹ̀wọ̀n, ẹ wo ọba tó ń ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà ń sìn. Ṣé ẹ̀rù tó bá jẹ́ Nàìjíríà lè bá ṣẹ̀wọ̀n ni? Kò ní ṣe pa, kò tiẹ̀ ní dé court. Ẹ jẹ́ kéèyàn ní ìwọ́de. Ẹ ṣe.
Ẹ ṣe sà, gbógun mi, ẹ ṣe gan sà.
Ṣẹ́rí ọ̀rọ̀ tí Gbógunmi sọ, ó dáa.
Opinion tí wọn.
Opinion tí wọ́n, ó dáa, àmọ́ Lọ́dọ̀ tàwọn.
Àwọn ní lọ́dọ̀ tàwọn. Wọ́n ní táwọn rí ni pé kò sí àpọ́nlé fún ọba, pé because àwọn rí pé bẹ́ẹ̀ ṣe rí kẹ́ pọ́n wọn lóye ẹ̀fìn yẹn lẹ̀ kẹ́ concentrate.
Hello.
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 Hello ma.
Yes ma.
Ṣára lé o.
Àdùpẹ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta ma.
Mo kí gbogbo yín o.
Yes ma.
Yányán màmá ní o.
Ẹ káàbọ̀, yọ́yọ́ wà.
Ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Ọyàn wọn ni. Ẹ ṣé, mo kí gbogbo lé o.
Yes.
Gbogbo nǹkan tí Gbógun mi sọ yẹn, ó right kú. Ó pẹ̀ nǹkan tèmi náà fẹ́ sọ nìyẹn. But wọ́n síwájú mi sọ̀rọ̀. Tó bá jẹ́ pé bàbá yẹn ọkàn ẹ̀ mọ́ ni láti bẹ̀rẹ̀, gbogbo tó lọ ń gbé wọn yẹn kò need láti máa lọ gbé wọn rárá. Gbogbo bó ṣe ti ń kígbe òun ló lọ ọmọ òun ló yẹ kó bó ṣe wá ṣẹ̀ṣẹ̀ wá jáde tó ní òun ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ ikú. Okay, fine, kò mọ̀ kankan nípa ikú ọmọ ńkọ́, ìyẹn wà ń bẹ wọn ṣíṣe ọmọ. Number two, ò mọ̀ kankan, kí ló pàwọ́ àti Mohbad pọ̀ torúkọ ẹ̀ ń wà nínú petition? Ẹ mọ̀ nǹkan ṣá, èyí tó gbé sí tó wá charge Bukky Jesse sí court ní ìlú ọba ń bí, thank God kò kí ń ṣe Nàìjíríà. Tí Bukky Jesse bá rí proof dáadáa, á jẹ lọ big time.
N tẹ́ ń sọ gan nìyẹn.
Ní tí mò ń sọ nìyẹn, ní tèmi sọ nìyẹn, ó máa jẹ lọ, àmọ́ tí wọn ò bá ní proof, ẹ jẹ́ ká fi sùúrù tó. Mò ń gbọ́ yín mà.
Òun náà ní tó bá ní
Tí wọ́n bá ní proof, wọ́n máa jẹ̀bi.
Ó máa jẹ̀bi.
Á jẹ lọ.
Ṣùgbọ́n tí ẹ bá ní proof Nàìjíríà, ó ṣeé ṣe kó má jẹ lọ.
Nàìjíríà, ó ní proof o, kò ní proof o, ó máa jẹ lọ. Ẹ ẹ ẹ àti ẹ̀ nígbè lọ́kọ̀tì anyway. Kí ló pàwọ́ àti Mohbad pọ̀ torúkọ ẹ̀ ń wà nù petition? Ìyẹn wà ń bẹ̀.
Ẹ̀gbọ́n tí màmá sọ, wọ́n ní tí Bukky bá ní proof.
Kí lórúkọ idiot ti bí Sam Larry tó ń sọ pé Elégùṣì ló rán òun, gbogbo ibi tó bá ti attack ọmọ yẹn, alẹ́ ọba Elégùṣì ló rán òun. Gbogbo yẹn, tó bá rí gbogbo yẹn, wọ́n lè tó ṣe ní dárúkọ ẹ̀. Ó dẹ̀ wá jáde nìyẹn àti bẹ̀rẹ̀. Tó bá yẹ pé later tó wá sọ pé ó jáde, torí mi ti ọ̀gbà tó jáde, mi mọ̀ nǹkan tó sọ. Tó bá yẹ pé yẹn ló ti ṣe láti bẹ̀rẹ̀ ni, àwọn èèyàn tún respect ẹ̀ gan nígbà yẹn. Gbọ́kọ̀ jáde ńgbà yóò kàn ń gbé àwọn èèyàn, ń gbé àwọn èèyàn, ń lo agbára wèrè tó máa ń lò ní Nàìjíríà yẹn. It is not done. Kóun náà fi rẹ̀ sí position àwọn family Mohbad, kóun náà fi position rẹ̀ pé ọmọ mi ni Mohbad, tó bá ṣe báyìí fọ́mọ mi, how will I feel?
Gbogbo àwọn tó ń lo agbára, gbogbo àwọn tó ń ṣe ìkà yẹn, wọn kì í ní empathy. Tó bá yẹ kó máa ní empathy ni, tó bá yẹ kó gbogbo wọn ní Nàìjíríà, wọn àtàwọn olórí wọn máa ní empathy náà, máa fira wọn sí inú shoes àwọn èèyàn ni, wọn ò ní máa ṣe so many things tó ń ṣe. But kíní yẹn ti wá wà nínú ẹ̀jẹ̀ wa, ìkà yẹn ti wà ń bẹ̀, tó jẹ́ pé wọ́n ṣà máa ṣèkà, wọ́n dẹ̀ máa ṣèkà, wọ́n máa jẹ lọ, wọ́n máa ṣe oríṣiríṣi, wọ́n máa jẹ lọ. So báwo ni èèyàn ṣe fẹ́ win case ní Nàìjíríà? Kò sí. Tó bá ti mọ̀ ọ́n kankan, o ò lè win anything. Kó tó win ẹ̀ gan á pẹ́pẹ́pẹ́. Social media yìí ló gbé gbogbo àṣírí wọn jáde. Òun ló ń jẹ́ ká mọ gbogbo nǹkan tó ń lọ. If not, gbogbo kíní ti wà tipẹ́tipẹ́ without social media, tó ti ń jẹ lọ, tó ti ń ṣèkà lọ. Ẹ wọ ọba kan báyìí náà tó lọ gbá wọn létí nílùú kan báyìí yẹn, tó gbá máa nǹkan létí.
Bẹ́ẹ̀ ni, ní Ifọ̀.
Wọ́n pé kò sí social media Ó máa jẹ lọ ní ọjà, ọba yẹn máa jẹ lọ, dẹ̀ máa ṣe lọ.
Ní Ifọ̀.
Wọ́n ti yọ rọ lórí.
Ó máa ṣe lọ ní. So irú èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ́mi gbọ́ pé wá jáde, ọba ti jáde tipẹ́tipẹ́. So tí Bukky Jesse bá ní
Wọn tiẹ̀ jáde, àwọn èèyàn ló ń sọ.
Àwọn èèyàn wọn tẹ̀ tó jáde, àwọn èèyàn ló sọ pé wọ́n sọ pé ó yẹ kó jáde, even though bó ṣe jẹ́ ọba yẹn, kó jáde, kó respect yẹn, àwọn èèyàn á fún ní respect yẹn púpọ̀ jù pé ah, ọba, bàbá oníbàbà, whatever, àwọn ètò tó bá ah, ó bá tiẹ̀ ti jáde, ó máa sọ báyìí, ó máa sọ báyìí, ah, ẹ jẹ́ ká rẹ̀ ńlẹ̀ o. Wọn kò jáde, ó lọ ń gbé gbogbo wọn, ló ń lo agbára. Ṣé ẹ wà nílùú òyìnbó, máa lọ gbéyàn wèrè ní wọn? Nàìjíríà máa lọ ọlọ́pàá, máa fún wọn lówó, máa lọ arrest èèyàn. You don't arrest anybody nílùú yìí. Tó bá lọ report ní police station, wọ́n wá wádìí náà kó tó arrest anybody. Ó kàn lè fọlọ́pàá lówó kan ní ó yá nìtó, wọ́n tẹ̀lé wọn. Yes, kó gbé Bukky Jesse lọ sí court. Tí yẹn bá ní proofs lóríṣiríṣi, ajẹ́ lọ́ba á jẹ́ lọ, màá dẹ̀ máa pè kó jẹ́ lọ ni.
Proof yẹn náà ni.
Kó rẹ̀ jáde, kó wá sọ, kó ṣe tó ẹgbẹ́ yàn kan tún ni á ṣe blood test tàbí kí wọ́n lọ ṣe DNA tó lọ́ fẹ́ ṣe, tán porúkọ yẹn, á lọ ṣe. Tí ò bá ní nǹkan kan to do with the thing, á lọ ṣe to do with ọmọ yẹn, á lọ ṣe pé yes, this is me, I'm a chief, I'm a whatever tó jẹ́, I'm a husband, I'm a father, mi ìfẹ́ reputation mi kó bàjẹ́, mi ò mọ ọmọdé rí, mi ò bá ṣe nǹkan kan rí. I have done the DNA. Kò dẹ́ ṣe DNA lẹ́yìn because ní ayé wà lójú ayé ni. I have done it and this is the result, so please do not mention my name again. Ibẹ̀ yẹn, gbogbo àwọn èèyàn, ẹnu wọn máa wọ̀ ọ́ ni, ẹnu wọn máa wọ̀ ọ́ ni. But nísìnyí wá wọ́n kò kúkú jáde, àwọn èèyàn kàn ń sọ ni, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ là ń gbọ́. Gbogbo petition, kí ló kàn wá ti Mohbad pọ̀ torúkọ ẹ̀ ń wà nínú ẹ̀? Ṣé òun nìkan lọ́ba tó wà ń bẹ̀ ni? Ẹ wọ àwọn ọba ta ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wo Ìtìjẹ̀bú, ọba kínní Àwùjalẹ̀. Ṣé ẹ rí wọn kọ́ lọ́ party ńgbà tó tiẹ̀ yàn dáadáa? Torí mo máa Àwùjalẹ̀ dáadáa ńgbà tó yàn tó fine dáadáa báyìí. Wọ́n ń lọ party, just any party. Ẹ lè rí wọn lójú àwọn kọ́ máa jójó kújò, but àwọn bá wa ìsín, ẹ máa rí wọn, wọ́n lọ kiri, wọ́n máa spray party, wọ́n máa jójó kújó kiri. Respect wo? And anybody ló lè wá sí party. Respect wo ló wà ń bẹ̀? Respect wo ló wà ń bẹ̀? Kọ́ lọ jókòó lágbára náà, Bukky Jesse máa là á pàápàá ni, ó máa là á. So kó gbé ẹni sí kí Bukky Jesse bá ti ní wá ní proof, kó gbé jáde. So èyí tó ṣẹ̀ṣẹ̀ tó ń sọ pé wọ́n sọ pé ó ń jáde, kó lọ jókòó, kó jáde, kó do the main thing tó yẹ kó ti ṣe tipẹ́tipẹ́, kò ṣe é. Wọ́n máa lo agbára òṣì. Wọ́n ti gbàgbé pọ́lọ́n pàápàá wà, wọ́n ti gbàgbé pé àwọn ò ní síbẹ̀ yẹn títí láéláé, wọn ò ní síbẹ̀ títí láéláé. So they should do the needful. Kó lọ jókòó. Aláàjì, nǹkan tèmi ní kí n sọ nìyẹn, má bínú jàre.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan mà.
Ẹ ṣé gan, adúpẹ́ mà. Yes ma.
Just ayé mo máa sọ justice for Mohbad, justice for all yìí náà. Dókítà tá a bá rí gbà náà la máa rí gbà. Ọlọ́run àbẹ̀ fún wa rí. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan mà.
Okay.
N tí èmi ń gbìyànjú láti sọ náà ni ìyàwó àìtú sọ wípé tá a bá ní proof, kíní is simple, tá a bá ní proof, tá a bá jáde, tá a bá sọ̀rọ̀, ọkàn wa balẹ̀ wípé a ní ẹ̀rí tó dájú ló ń jẹ́ ká máa sọ nǹkan báyìí. Àmọ́ tí ò bá ti sí ẹ̀rí, wọ́n máa win ní wa 24/7. Ní tí mo fẹ́ kọ́ mọ̀ nìyẹn. Kì í ṣe pé bóyá ṣẹ́rí ká máa jáde ká máa sọ ní gbàgbà pé ok, orúkọ wọn ló kọ sí petition, pé kí ló dé tó yẹjú orúkọ wọn nìkan nǹkan nǹkan. Tá a bá ti rí ẹ̀rí tó dájú tá a máa fi nail kínní, tá a bá kàn dárúkọ wọn lórí wípé wọ́n kọ petition against wọn, orúkọ wọn nìkan ló dá, wọ́n máa kọ́ àwa gan sí wàhálà, àwa gan máa kóra wa sí wàhálà.
Torí kò sí ẹ̀rí tó dájú tá a fẹ́ fi hàn.
Wàhálà ló dé máa jẹ́ fẹ́ni tó bá sọ̀rọ̀.
Wàhálà ló máa jẹ́ fẹ́ni tó bá sọ̀rọ̀.
Wọ́n ní kí lórí tó fi ní mo ṣe báyìí.
Tó fi tí mo ṣe báyìí. Ẹ wọ́n competition ṣó wà ń bẹ̀, ṣó ṣojú ẹ, kí làwọn nǹkan tó fẹ́ fi ilẹ̀ tó fẹ́ fi back gbogbo ẹ̀sùn tó ló fi kàn mí. Àwọn tó ní evidence yìí, á ti bẹ̀ wọ́n, á ti ràn wọ́n kọ́ múlẹ̀, kọ́ sọ̀rọ̀ jáde, káwọn èèyàn lè fight, káwọn èèyàn lè jáde. Òun ni mo fi sọ pé àwọn blogger tó believe pé àwọn wà certified, tí wọn ò bá ṣọ́ra, in tó ń ṣẹlẹ̀ yìí ló máa máa ṣẹlẹ̀, wọ́n máa máa pè wọ́n lẹ́jọ́ ni.
Blogger wo ló tiẹ̀ wá certify? Àwọn tó jẹ́ pé wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀tún àtòsí kan tó máa gbé jáde.
That is it. Tó bá pè wọ́n lẹ́jọ́, kó jẹ́ radio station gan, wọ́n lè ti radio station yẹn nítorí ẹ̀. Wọ́n lè ti radio station tẹ́ radio station yẹn ò bá ní ẹ̀rí tó dájú. Ó dàbí ẹni tí ó dàbí ọ̀rọ̀ doctor ni. Aláìsàn lọ sínú hospital, ẹ nítorí pé ó ti dé, ó ti sọ pé orí ń fọ́ wọn, ẹ̀yìn ń dùn wọn, ara ń rò wọn, ẹ fún ní nǹkan tí ò yẹ kẹ́ fún, ẹni yẹn kú.
Tó bá yíwọ́, ó di gòbè nìyẹn o.
Ó di gobe. Ẹ wá dé kóòtù, wọn nítorí pé ó ti complain, ṣe ṣe proper test, ṣe ṣe proper check up, ṣe ṣe proper thing, kí ló fi hàn wípé kíní ló máa yé? Simple. Torí pé ó ti sọ pé orí fífọ́, ẹ̀yìn dúdùn, ẹ má jẹ́ ká ti torí wípé bóyá nítorí bó ṣe rí la ṣe fẹ́ máa ṣe. Ẹ jẹ́ ká fi ìlànà tó tọ́ àti ìlànà tó yẹ tọ́, torí kíní tó bá yíwọ́ tán, tarawa náà ló máa dà. Gẹ́gẹ́ bí nǹkan tí ìyàwó sọ, Harrison Ọbáfẹ́mi sọ sí, wọ́n ní tí Madam Bukky Jesse, tí wọ́n bá ní ẹ̀rí, wọ́n máa win case yẹn, which n tí mo ti sọ náà nìyẹn. Tí wọ́n bá ní ẹ̀rí tó dájú, wọ́n máa win case yẹn.
Ọ̀rọ̀ yìí ò bá dùn sọ gan.
Ó máa dùn sọ.
In fact, ọ̀rọ̀ ò bá dùn, ó ti bá dùn gan.
Ibùkún àwọn nìkọ́kọ́. Ọ̀rọ̀ nìkọ́kọ́, gbogbo media houses tó kù, gbogbo social media ló máa ṣe kínní, but tí ó bá sẹ́ẹ̀rí, kò sí nǹkan tẹ́lòmíì náà lè ṣe. Kálukú máa fì sẹ́yìn ní pé èmi náà fẹ́, mi ò fẹ́ wàhálà. Ẹni tó bá dẹ̀ ti sọ̀rọ̀ nípa ẹ̀, tó bá gbé, that is it. Gẹ́gẹ́ bí nǹkan tí mọ́mì wa náà dẹ̀ sọ, wọ́n ló yẹ kí bàbá gan ti kábíyèsí ti jáde tipẹ́ kó wá sọ̀rọ̀, which is true, which is true.
Ẹ̀rí pé àwọn ètò tí ń tẹnumọ́ yẹn ti pẹ́.
Wọ́n ti a ti a ti sọ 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 sọ.
Pé kán sọ Pé kàn sọ, kán clear ara wọn kúrò ńbẹ̀.
Kó clear ara wọn kúrò ńbẹ̀, but ìgbà tí yóò ṣẹlẹ̀, kí la fẹ́ ṣe? Ó kè sí wọ́n ti petition Bukky Jesse ẹ̀gẹ́ ẹ̀ nísìn. The only thing tó wà bẹ́ẹ̀ láàmẹ́ tó máa kàn, the only thing tó wà bẹ́ẹ̀ náà ni pé kọ́ ní nǹkan tó lè fi bá àkàrà wọn, àìjẹ́ bẹ́ẹ̀ ó máa di nǹkan míì.
Àdèmẹ́ tó tún máa kàn.
Ìyẹn dẹ̀ kọ́ la fẹ́. That is not what we want.
Ṣé ti rà wọn, àwọn ò tiẹ̀ nídìí backup ju pé etí mi ò ṣe ni wọ́n sọ pé mo ṣe.
Ni wọ́n sọ pé mo ṣe.
Ẹ bá mi bi wọ́n léèrè, ẹ̀rí wọn dà.
Ẹ̀rí wọn dà, simple.
Simple question táwọn ń béèrè nìyẹn.
Tó bá di pé wọ́n ń wọlé ẹ orúkọ yín ló wà nínú petition látijọ́ ọjọ́ ìkíní kan kìíní kan is not.
Hello.
Hello, Alhaji.
Hello ma.
Hello ma.
Yes, sir.
Àti mú báírò àti ìwé mọ́ o.
Àwa nìyẹn ma.
Ẹ ṣé, mo bá yín lẹ́nu ẹ̀ ni mo dẹ̀ ń mọ̀ pé ọ̀rọ̀ Bukky Jesse kan petition ẹ̀ àti ọba ni mo gbọ́.
Ẹ bẹ́ẹ̀ ni pé ṣé ìgbésẹ̀ yẹn dáa tó láti jẹ́ pé bọ́ba ṣe
Torí ó dàbí pé mo ti gbọ́ tó ti ṣe díẹ̀ wípé kán sọ pé wọ́n petition ẹ̀, tèmi ti gbọ́. But ṣé mọ̀, gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ tí mo dẹ̀ bá lẹ́nu ẹni tó ń sọ̀rọ̀ last, àwọn màmá wa àti Jídé Babs, ni pé ṣẹ́rí Aláàjì, èèyàn lè, mo máa ń sọ̀rọ̀, èèyàn lè fi wèrè kó fi wo wèrè, èèyàn lè fi nǹkan tí ò dáa, two negatives, ẹ̀ lè match it together. Now the fact is that ṣẹ́rí, ó ṣe ní láàánú pé Mohbad kò sí láyé mọ́ láti wá jẹ́rìí sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ìdí tí gbogbo wa dẹ̀ fi ń jà nìyẹn pé àìsí Mohbad òun ló jẹ́ ká dìde fún un, nítorí is helpless now, is voiceless. So àwa la wá gbé dúró gẹ́gẹ́ bí voices fún. Ìkíní ni pé, Alhaji, ẹ jẹ́ ká kọ́kọ́ wò nígbà tí ọmọ yẹn kọ petition pé wọ́n ń lépa ẹ̀mí òun, wọ́n ń bully òun. Ọmọ tó kọ petition, tí lọ́ọ̀yà kọ petition,
Tí ìjọba Nàìjíríà tí wọn ò gbé ìgbésẹ̀, even though gbogbo àwọn tó ń dárúkọ, irú Sam Larry àti Naira Marley, especially Naira Marley tó ní owó yóò ti padà wá bẹ òun. Ṣe mọ̀ pé ńgbà tóun competition, ìgbà tó kú la tó mọ̀ pé competition yẹn, ọmọ ẹ̀ dẹ̀ competition ní June, wọ́n take action, tẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀ ní September. Now, ìgbà tí ẹni tó sọ pé àwọn ti resolve kínní, kí ni ẹ̀rí àrídájú wípé ó bẹ̀ later? That's question for another day. But lórí ọ̀rọ̀ tẹ̀ ń sọ wípé wọ́n petition pé, I'm sure ọ̀rọ̀ DNA pé Liam ò, the thing is that, ṣe rí, tó bá jẹ́ wípé Wùnmí tó bá mọ̀ wípé òun ò ní ẹbọ lẹ́rù, tó mọ̀ pé truly ọmọ yìí, òun àti Mohbad làwọn jọ sun òun ẹ̀, there is nothing, kò tiẹ̀ yẹ kó dé level yìí at all pé kán ṣẹ̀ máa béèrè pé kó wá lọ ṣe DNA. Ṣọ́ọ̀ tí mò ń sọ yé mi?
Bẹ́ẹ̀ni.
That's number one. Number two ni pé, Jide Babs, ṣe rí ọ̀rọ̀ homicide or murder case báyìí, especially tó jẹ́ pé nínú ilé ló kú sí, even outside the home, ká jẹ́ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ ti ṣẹlẹ̀, ẹ lọ wo murder case, DNA is one of the primary thing tó máa ń wò, tó máa look for, not because of pé láti wò pé bóyá ọmọ tó wà involve àbọ̀mọ kan. No, they do DNA for a thousand and one reason, because nǹkan tí ò yá wa ni wípé àwọn DNA tá à ń sọ yìí, wọ́n máa ṣe for several reasons. One of it ni pé, okay, kí ni a lè sopọ̀ mọ́ ẹni tó kù yìí? Kí ni nǹkan tó pa wọ́n pọ̀? Nínú ẹ̀, wọ́n á ṣe fingerprinting, wọ́n á ṣe oríṣiríṣi nǹkan. So the fact pé wọ́n béèrè DNA, it is the right thing to do. Tó bá wá jẹ́ pé ìwọ tó wà involved, and nǹkan táwọn èèyàn fi ń clamor ni wípé ó dàbí pé even tí ìyá Mohbad sọ, tí a gbọ́ tí ìyá Mohbad ní òun ká obìnrin ọkùnrin ní ìmọ̀ orí bẹ́ẹ̀dì pẹ̀lú Wùnmí, that alone is suspicious enough láti sọ wípé kàn ṣe DNA. Now, tó bá mọ̀ pé lóòótọ́ nǹkan tó wà nílẹ̀ yìí, kò sí nǹkan kan tó fi ní tó ní hidden agenda, ẹ jẹ́ kán ṣe DNA, á ti di foregone issue. Ṣé wọ́n rí tó máa ń ṣe DNA yẹn, Jide Babs?
Yes, ma'am.
Tí ó bá jẹ́ pé negative ni, now kò kún àwa mọ́. Ẹni tí ó ti mọ̀, àwa ti establish pé, and Aloba family ti mọ̀ pé Liam ń ṣọmọ àwọn. Tó bá lè jẹ́ pé ó positive ni pé yes, ọmọ yìí àwọn náà ní, wọ́n ti mọ̀ pé yes, àwọn làwọn ní ọmọ. But on the part pé tó bá yẹ, for instance, pé àwọn kan náà lọ́mọ, ẹni tó bá lọ́mọ, tó ń bá mọ̀ pé òun ẹni tó lọ́mọ, ó kú òun àti àárín onítọ̀hún. Ìdí tí àwọn èèyàn wá fi ń raise eyebrow ni wípé wọ́n ti ní so many reasons wọ́n fi ń darúkọ ọba. Ọba ti yọ nínú petition tí Mohbad sọ. That's number one. Number two, àwọn pointer kan sọ wípé bóyá pé ọba ló lọ́mọ, which may be not true and which may be not.
Bẹ́ẹ̀ni.
Now, tó bá jẹ́ wípé níbi tí àwa ẹ̀dá ọmọ Ádámù àti ibi tí ìjọba wa tó bá fẹsẹ̀ múlẹ̀ ni, a lè force ọba o, don't get it wrong, wípé kọ́ lọ́ba ọba lọ ṣe DNA. But ohun tí àwa fi ń sọ ni wípé gẹ́gẹ́ bí a leader, a respected leader, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ẹ ní nǹkan kan to do with what is going on, wọn ò ní àwọn ayé ògùn ò ní láti clamor wípé ẹ ti ẹ̀ yọ gbọ́ níbì kan. Ó yẹ kẹ́ jáde ni pé ok, òun rèé, mo ti wẹ̀ mo ṣé wọ́n ti sọ pé nǹkan ló ní, ok, ṣé mi làwọn èèyàn ń fojú sí lára, ẹ jẹ́ kí n lọ ṣe.
Ẹ jẹ́ kí n lọ ṣe.
Iyì là ń bù fún ọba. DJ Babs, iyì òun ni à ń bù fún ọba tí aráyé fi ń sọ wípé kì í ṣe pé a fẹ́ bring wọn down. DJ Babs, àìmọye ẹ wo tí Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, ẹ wò wọ́n nígbà tó kọ́kọ́ fẹ́ Queen Naomi, tí wàhálà bẹ̀rẹ̀ láàrin wọn, despite pé Queen Naomi bímọ fún wọn, but láì ṣe déédéé tó kúrò tó fi wọ́n sílẹ̀.
Yes, ma'am.
Ẹ wo ẹgbẹgbẹ̀rún ẹ ṣé gbogbo obìnrin tí àwọn ayaba queen tí ọba of Ifẹ̀ fẹ́ sìn, ṣé fúnra wọn náà fẹ́ ni? Wọ́n pọ̀ nù wọn, wọ́n fẹ́ fún wọn ni. So whether we like it or not, ẹni tó bá ti lọ, tó jẹ́ pé ìdílé ọba láti bí, tó lọ sí ìdílé ọba, Ọ̀ tó lóun fẹ́ ọba, tó bá jẹ́ first wife, èèyàn gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀. Tí ọba yẹn ò bá intentionally fẹ́ fẹ́ lòmíì, àwọn aráàlú is a sign of honour, ṣe understand? Wọ́n fi ń buyì fún ọba ni. Wọ́n ní iyì ní ọ̀dá ọba ń fi orí bíbẹ́ ṣe kì í mẹ̀jẹ̀. So tí ọba bá tiẹ̀ sọ wípé wọ́n ṣe DNA, tó bá ní pé ọmọ wọn ni, ṣé owó tó fẹ́ fi tọ́ ni ò sí ni? Àbí ta ló fẹ́ claim ẹ̀ lọ́wọ́ wọn? No, but the way and manner tí gbogbo kinní tó ti fi rújú, òun ló ti fà á, and that is why a lot of people are clamouring and looking for different area láti fi wá evidence. Now, àwọn tó bá dẹ̀ wá ń sọ wípé bóyá ọba ló ní, tó bá ní àrídájú, just like what you have said, they should bring it out.
They should bring it out náà ni.
Because ṣe rí ọ̀rọ̀ ẹnu wa, ó wà, a lè má kàn máa sọ̀rọ̀ on a platter of gold, but when it comes to issues like this, ẹ̀yin ò kàn lè sọ̀rọ̀ and you let it slide. Ṣe rí, tó bá tún wá jẹ́ pé a kàn sọ wípé ah, kán lọ ṣe DNA, kán lọ ṣe, kán lọ mọ̀, ká fi mọ òótọ́, ká move on. Àwọn kúkú sọ pé ọmọ yìí ló pa Mohbad. But àwọn èèyàn wò pé maybe it's one of the motive tó fi pa Mohbad, and it might be not. Now, the fact is that tó bá jẹ́ pé àti ẹ̀tún wá ń kọ́ lọ́ba out pé à ọba, ẹ lọ ṣe kínní, kì í ṣe Mohbad lónìí, tí ò bá tún wá láti èpè lọ, tí ò bá láti èébú, assault, defamation of character, orí èké, ṣé mo ṣe bí ìjọ wo la sọ ti kàrí wọn bíbá yìí pé ó ń gbé ọmọ yẹn ṣépè, ó ní kó lọ kó ó máa kó sábẹ́ tírélà ni. Ṣé rí, ẹ jẹ́ ká jókòó, let's look at these things. A fẹ́ justice, but way and manner tí àwọn kan gbégbà, does it show pé we are looking for true justice? Let's search our conscience. Ṣé everybody ló ń wá true justice ni, Alhaji? Ah, gbogbo nǹkan tá à ń rí yìí kì í ṣe pé is a new thing. Káláyé tó dáyé la ti ń rí pé wọ́n gbọ́mọ bà fọ́ṣùn kọ́ náà kó ṣàánú fún wa ni. But tí nǹkan bá jẹ́ téèyàn, èèyàn máa dúró tán ni pé kínní kínní mi ni, because nísìnyí ó ń dùn sọ tí àwọn aráàlú ń jà fún ọmọ ìtàn, ń jà fún ìdílé Alọ́ba pé kán lè rí òótọ́ ọ̀rọ̀. By the time tí àwọn aráàlú bá lọ jókòó, tó bá di lọ́jọ́ iwájú, I don't pray o, tí ọmọ even tó bá di lọ́la, Jídé Babs, tó bá jẹ́ pé ká tiẹ̀ sọ pé Mohbad ló bí Liam, tọmọ yẹn bá dàgbà, tó bá gbọ́ gbogbo nǹkan tó ti go through, history nípa àti wáyé òun àti nǹkan tó so mọ́ òun, tó bá jẹ́ pé ìlú òyìnbó ni, Ọlọ́run àìkú jẹ́ pé ọmọ yẹn ló máa pa àwọn òbí ẹ̀ o, because ẹ ti subject ọmọ yẹn sí bully right from birth. Ẹ ti fún ní stigma tí ò lè wẹ̀ kúrò lára ẹ̀. So the truth of matter ni pé ìdí nìyẹn tá a máa fi ń sọ pé tá a bá rí nǹkan 50-50 ni. Irú èyí tẹ́ gbé wá lánàá, Jídé Babs, tá à ń sọ pé ọ̀rọ̀ Sunny Adé, ṣe mọ̀ pé a sọ pé bó tilẹ̀ jẹ́ pé èèyàn márùn-ún wọ́n ti wá sọ, ó fẹ́ fún wa nígbàgbọ́ to certain extent. But àwọn tó ń sọ̀rọ̀, ǹjẹ́ àwa wà ń bẹ̀?
Àsìbẹ̀ o.
Then tí apá tí wọ́n la gbọ́, tí èèyàn bá ṣàṣẹ̀ ta tú ẹ̀ lọ sí court, judge agbọ́tọ̀tún agbọ́tòsí kan tó give verdict, wọ́n á dẹ̀ ní ẹ̀rí. So àwọn tí wọ́n ń sọ̀rọ̀, tó bá pé wọ́n ní ẹ̀rí àrídájú pé yes, àwọn náà ní, they should come forth. Tó o bá dẹ̀ ní àrídájú, tó bá dé law court náà, law court kan kò ní law court. Irú ẹjọ́ tó wà ń bẹ̀ yìí ń sìn pé wọ́n parọ́ mọ́yàn, kì í ṣe pé ẹjọ́ kú. But the truth of the matter is that if you have your proof or nǹkan tí argument tó máa fi support ẹ pé ah, pé bóyá you join the crowd or pé bóyá àwọn nǹkan tó gbọ́, they will listen to you. And it's either kan sọ pé, well, you made a mistake, you would have verified, unless you see pé okay, DNA result. But ìgbà tí o ti sí, it's just an allegation and the way you go about it. So ipa ò rajà, ipa ò ta. So gbogbo nǹkan tá à ń gbọ́, Jídé Babs, ohun tèmi fẹ́ mú jáde ńbẹ̀ ni pé ẹ̀kọ́ ló jẹ́ fún wa.
Ipa ò ta.
And we should all be careful. The fact pé à ń jà fún justice for Mohbad, ìyẹn ò mí pé káwọn kan máa wò ó pé àwọn kan làwọn superior ju àwọn yòókù lọ. Àbáwọn kan sọ pé, àbí ká wá wò ó pé bóyá nítorí pé àwọn kan sọ pé kì í ṣọba ló lọ́mọ, kán wá wò ó pé àwọn èèyàn wọn ò fẹ́ justice, tí a dẹ̀ rí àrídájú pé àwọn eléyìí wọn àwọn wọn ò fi kàgbọ́n gbé ọ̀rọ̀ justice sílẹ̀. Etí tó bá gbá lọ́kọ́ ló máa gbá bọ̀. Ọ̀rọ̀ tó bá dẹ̀ ti jábọ́ kò ṣe ẹyin lóhùn, tó bá ti jábọ́ kò ṣe é kó mọ́. We should be careful the way am exactly, we should be civil.
Kò ṣe kó mọ́.
Ṣé you understand? Ṣé tàbá àbá pariwo dọ̀la, tó bá yẹ pé kì í ṣọba tó bá decide pé àwọn fẹ́ lọ ṣe, fine.
Bẹ́ẹ̀ni.
If he say he doesn't want to do it, èèyàn lè mẹ́ṣin lọ́mú mi ní àlè. Just like I said pé ọ̀nà la fún wọn pé I respect wọn and we trust him pé tó bá tiẹ̀ jẹ́ àwọn ni, ṣé wọ́n fẹ́ sọ pé wọ́n lè tọ́jú ẹ̀ yẹn? But the way and manner tá a fi ń go about àwọn nǹkan wọ̀nyí, òun ló ń lead sí pé wọ́n petition ilé, wọ́n gbélé, wọ́n gbélé. Jíde bá tó bá tiẹ̀ jẹ́ wípé àwọn náà ni, ṣé àwọn family ọba tó bá ń gbọ́ gan, ara máa tì wọ́n pé ọba ìbọn òun dójú tàwọn. Pé ẹ̀yin náà gbé ìgbésẹ̀ tẹ bá ok, ẹ wo gba títí arífá tárífá dẹ̀ jáde lóòótọ́ tó ní òun wà push ni wọ́n lead wọn astray ni, kì í ṣòótọ́ ní nǹkan tó ń sọ pé ẹni tó sọ̀rọ̀ ló sọ̀rọ̀ nínú voice kìíní tó ṣé ń gbà tó ṣe ó lọ, ó come back fúnra rẹ̀ ló wá testify wípé no, kì í ṣe ẹni tó sọ̀rọ̀ nìyẹn. And that is the lesson. Ibẹ̀ yẹn ló ti yẹ ká máa kẹ́kọ̀ọ́. Téèyàn bá fẹ́ jà, Jídé Babs, èèyàn láti ja èèyàn gbúdọ̀ jàre tán kó tún wá jẹ̀bi. Ìdí ni pé gbogbo ọ̀nà ti rí i pé tó bá pé Wùnmí ó mọ̀ pé Mohbad ló lọ́mọ ni, kò yẹ kó take too long kó tó lọ ṣe DNA. But àwa ti jàre on that side, òun ni kó wá prove wa wrong pé Mohbad ló lọ́mọ. Simple and straightforward, kó lọ ṣe. Àìṣe ẹ̀ òun ló wá ń fa gbogbo nǹkan. But tá bá tiẹ̀ wá sọ wípé à ń tẹnumọ́, à ń sọ pé òun kọ́, Mohbad kọ́ ló lọ́mọ, ẹnìkan ló lọ́mọ, ṣé mọ̀ pé kì í ṣọba nìkan ló dárúkọ? Wọ́n ti sọ pé bóyá Spending náà ló lọ́mọ. At one point, Maisi àbí ẹnìkan bí Zomo tí kan sọ pé òun máa ń tẹ̀lé lọ sí ìgbà tó wà nù oyún, òun bá lọ sọ́jà. Àwọn kan náà wáyé tí ọkọ ẹ̀ wà níbẹ̀ tí wọ́n bá lọ sọ́jà. You understand? But àwọn nǹkan tá à ń sọ, we are saying it as a human being, and iye lọ́kọ̀ tó gbọ́n máa fún wa ní benefit of the doubt pé what we are saying, tí wọ́n bá listen sí wa, tá a dẹ̀ ní good lawyer, pé we are saying it in good faith, pé ara bí amọ̀ ló ń ta wá. Tí a bá mú pé à ń bully ara wa, àbá ń try láti bring ara wa down, ẹ máa ṣépè fún yàn, ẹ mú ìyá, ẹ mú bàbá, ẹni tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, tó bá ti kọ̀kọ̀ jáde sọ̀rọ̀ báyìí, ẹ jáde tán fún mi. But these are the, okay, àwọn tó ń sọ̀rọ̀ yìí, Jídé Babs, mo gbọ́ tó play on not one occasion, not two occasion, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ fi òpẹ́lẹ̀, ẹ̀yin lẹ súnmọ́ bàbá jù, tẹ́ máa ní "You come for bàbá, I come for you." Ẹ ti pé bàbá yìí ló lè, ẹ ti pé mú ìwá ló lè, ẹ ti bully ẹ̀. Now if you now go to other platform tó ń analyse ọ̀rọ̀ bó ṣe rí lójú wọn without pé bóyá wọ́n bú wọn, torí pé wọ́n fẹ́ràn bàbá, wọ́n dẹ̀ wò pé ah, lójú táwọn nǹkan táwọn rí tó kù díẹ̀ káàtó ní tán sọ, ẹ bẹ̀rẹ̀ àràbù àtàwọn tó yẹ tí ó yẹ pé ká bá ọgbọ́n lọ́wọ́ wọn, tó jẹ́ pé àgò la bá ń bẹ̀, ẹ máa fi Ọlọ́run, ẹ máa fi bojú. Where is that done? So Jide Babs, I thank you because ọ̀rọ̀ yìí mi ti gbọ́ tẹ́lẹ̀. Wọn ò ní mú wọn sílẹ̀ lọ́rùn, ẹnu náà máa fi sọ, ìdí náà máa fi jókòó ẹ̀. And the fact pé àwa tá à ń dá sọ̀rọ̀, most of us wa outside of Nigeria láwa. Ìyẹn ò fún wa ní privilege láti máa accuse yàn unjustly or láti máa sọ nǹkan tá a rí or ká feel pé we have the plethora of knowledge, or nítorí pé a ní freedom of speech, ká kàn máa attack àwọn èèyàn unnecessarily because we are abroad. It's not done. Wọ́n ní do unto others as you like others to do unto you. Nílùú tá a wà, ṣé èèyàn kàn lè máa sọ pé nǹkan téèyàn ṣe kéèyàn ṣe?
Rárá.
Ẹni tẹ́ ẹ parọ́ mọ́, ó ní right láti gbé ẹ lọ sí court. Tẹ́ bá dẹ̀ débẹ̀, wọ́n á béèrè pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Tó bá yẹ pé onítọ̀hún ó ní nǹkan tó fẹ́ fi defend ara ẹ̀, you prove yourself and you go scot free.
You prove yourself.
But tó o bá ní nǹkan tó yẹ òfin bá sọ, wàá lọ fèsì ẹ̀. So èmi fò pé ẹ̀kọ́ ní gbogbo nǹkan tó wà nílẹ̀ tó jẹ́. But all in all, àlárí bá wí, àwọn family ni. Up till now, àìtí rí DNA ṣe. Ṣọ́ọ̀ tí wọ́n sọ yìí wa, but èmi mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo ohun tó ṣókùnkùn, Ọlọ́run máa tàn mọ́lẹ̀ sí. Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́ ma, ẹ ṣé gan ma. Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀.
Ẹ ṣe àdúpẹ́ o, Mrs. Lọ. Ẹ wọ́n tún ti fi ọ̀rọ̀, wọ́n tún fi jẹ́ ká kó yé wa wípé ẹ kì í ṣe pé bóyá ká ṣe níṣe wípé àmọ́ tán, torí pé wọ́n ti sọ wípé ẹni báyìí ló ṣe báyìí, pé òun ni. Ẹ jẹ́ ká yá fi ara balẹ̀. Ṣe rí tábà gbogbo ohun tó wà nílẹ̀ yìí, ó simple lọ́dọ̀ tèmi gẹ́gẹ́ bí mi ṣe ń sọ, ojú tèmi fi rí, ó easy gan o. Kíní yìí ó easy gan ni. Ìdí tí mo dẹ̀ fi ní ó easy gan náà kò ju wípé tí a bá rí ẹ̀rí tó dájú against Kábíyèsí, ah, kò síbi tọ́rọ̀ yóò lè lọ. Àwa gan máa gbé ọ̀rọ̀ yìí kọjá bó ṣe yẹ. Àmọ́ tí a bá rí ẹ̀rí tó dájú, tá a bá ń sọ wípé ẹ torí pé wọ́n ti ṣe gbá, torí pé wọ́n sọ wípé ẹ wọ́n ti kọ petition lálákọ̀ọ́kọ́, orúkọ wọn ló dá ó kè ń sìn, wọ́n ti sue Bukky Jesse, wọ́n petition Bukky Jesse lọ sí court. Tó bá dé court ń sìn, tó bá ní ó dáa, n tó sọ, gbogbo ẹ̀sùn tó fi kàn wọ́n yìí, níbo ni ẹ̀rí ẹ̀ wà tó fẹ́ fi múlẹ̀ wípé òun dà? Where are your evidence lọ́ máa béèrè against ẹni tó kọ petition against ìwọ náà. Tó bá di ọ̀rọ̀ di hùn, tó di wòmí wẹ̀, wọ́n á jẹ lọ, wọ́n á jẹ lọ, wọ́n á ìyẹn gan ló tún máa wá kó ìpayà bá àwọn èèyàn, bá àwọn tí wọ́n wá justice for Mohbad. Ìpayà yẹn á wá pọ̀ débi wípé kò ní sí kò ní sẹ́ni tó fẹ́ jáde láti sọ̀rọ̀ mọ́, torí pé wọ́n ti kó ìpayà yẹn, wọ́n ti jẹ́ kó wọnú, wọ́n ti jẹ́ kí bẹ̀rù yẹn wà pé à mi ìfẹ́ dárúkọ ẹni yìí o, tẹ́ni bá gbọ́n pé mo sọ̀rọ̀. Meanwhile, ó dẹ̀ lè jẹ́ pé ẹni yẹn gan-an ló jẹ̀bi, ẹni yẹn jẹ̀bi, àmọ́ wọ́n á ti kó ìpayà bá àwọn èèyàn. Àwọn èèyàn á fẹ́ wọ́n á máa bẹ̀rù àti sọ̀rọ̀ ńgbà yẹn. Àmọ́ tá a bá rí ẹ̀rí tó gẹ́gẹ́ bí nǹkan tí Mrs. Lọ́nà dẹ̀ sọ ń sìn, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní ta ló fà á, àwọn ẹbí ta ní àwọn evidence tẹ́yìn náà bá ní, àwọn nǹkan tẹ́ bá mọ̀, ẹ jáde kẹ́ wá sọ, ẹ jẹ́ ká lọ ṣe nǹkan báyìí, ẹ jẹ́ ká lọ ṣe nǹkan báyìí. Gbà tí wọn ò dẹ̀ jáde, tí wọn ò sọ, tí wọn ò fún wa, tó ń fún wa ní gbódídí iṣan, torí lọ́dọ̀ tèmi, ojú tèmi sì máa ma fi rí àwọn ẹbí yẹn ń fún wa ní gbódídí iṣan, wọn ò jẹ́ ká lè move forward. Kí ló dá wa dúró níbi ibi tá a dé yìí ń sìn, níbi tá a wà yìí? Kí ló dá wa dúró? Kí ló dá wa dúró? Àwọn ẹbí Alọ́ba ni lójú tèmi, torí wípé àwọn gan move forward. Àwọn necessary things tá a fẹ́ fi jà, ọwọ́ wọn ló wà. Àwọn nǹkan tá a fẹ́ fi jagun, ọwọ́ wọn ló wà. Àwọn nǹkan tá a fẹ́ fi help out, ọwọ́ wọn ló wà. Ó dáa, ẹ present ẹ̀ fún wa, ẹ jẹ́ ká wò ó, ṣe mọ̀ nípa kínní, kí lẹ lè sọ fún wa nípa kínní lódi. Mi ò lè sọ̀rọ̀ àfi tí n bá ṣe kinní kan, ẹ a lè ṣe báyìí. Ó dáa, tí n bá ṣe báyìí, tí n bá ṣe, ẹ jẹ́ ká lọ ṣe báyìí lódi wẹ̀ lódi wẹ́lu. Àwọn ló jẹ́ kí gbogbo kinní kó kí ọwọ́ wa kó tight. A lè sọ nǹkan kan, a lè ṣe nǹkan kan láì ṣe pé bóyá a rí ẹ̀rí tó dájú. Ẹ̀rí yẹn lẹ̀ là ń wá. Àwọn ẹ̀rí yẹn dẹ̀ wà lọ́wọ́ àwọn tó wà, àmọ́ wọn ò jẹ́ káwọn tí ó wà lọ́wọ́ wọn kó sọ̀rọ̀, wọn ò jẹ́ ká rí wọn bá sọ̀rọ̀, wọn ò jẹ́ ká rí nǹkan kan ṣe. Kì í ṣe pé bóyá èèyàn kan attack èèyàn kan, èèyàn kan ń try láti tarnish image èèyàn kan, àbí nítorí pé èèyàn kan bí èèyàn kan ṣe mọ́, èèyàn kan gbà kéèyàn kan bí èèyàn. Ẹ má jẹ́ ká fi gbogbo kínní ká fi dojú ọ̀rọ̀ rú. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, tí gbogbo àwọn èèyàn dẹ̀ máa ń wò pé bóyá DJ Babs ò mọ nǹkan tó ń sọ, kò sí anti-justice kan kan bì kankan mọ́ báyìí o. Níbi tá a wà yìí, níbi tá a bá dé yìí, níbi tá a bá dé yìí, kò sí anti-justice kankan níbi kankan mọ́. Àwa gangan là ń di anti-justice. Àwa tá à ń jà fún justice gangan là ń jà fún là ń di anti-justice. Hello, Mr. Seun Jagun.
Hello, sir.
Ẹ ra sa o.
Àwa nìyẹn sir, ẹ kú ètò sir.
Àwa nìyẹn, àwa nìyẹn, bàbá.
Àwa nìyẹn, ẹ kú ètò, mo kí yín bẹ́ẹ̀.
Yes sir.
Àyè bọ̀bọ̀ náà kọ́.
Wọ́n wà ń bẹ̀.
Káwọn náà, mo kí Aláàjì, mo kí everybody.
Yes, sir. Wọ́n ń gbọ́ yín.
Mo kí gbogbo family kí o ti rí dùrọ̀ papọ̀. Mo kí àwọn ọmọ mi, mo kí àwọn daddy.
Yes, sir.
Ṣẹ́rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọba tẹ̀sán pẹ̀, ṣẹ́rí ẹ má yẹ kí n parọ́ fún yín, ọ̀rọ̀ tèmi ó kú máa rí bí ọ̀rọ̀ ọmọdé náà ni, because ọmọdé náà sì ni mí. Ṣẹ́rí ọba náà ti ṣe kíni náà ti ṣe mistake yẹn láti lẹ̀. Kò sí ni tí wọ́n bá ní káwọn máa gbé yàn ẹ́, èèyàn mélòó náà fẹ́ gbé? Kò sí ni àwọn èèyàn sì máa máa drag wọn. The only solution ni wípé kán jáde, kán sọ̀rọ̀, kán dẹ̀ gbégbèsè tó tọ́ àti tó yẹ. Tẹ́ ẹ bá wò ó, Ok, ńgbà tọ́rọ̀ iṣẹ́ ṣẹlẹ̀ ńgbà yẹn, tó ń drag wọn, tó ń pariwo ńgbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí gbarifa, wọn gbé fẹ̀ràn, wọn gbé àwọn èèyàn lóríṣiríṣi. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Now wọ́n wá sọ̀rọ̀ ní time yẹn, wọ́n láwọn ọmọ kankan pa ẹ̀ pé kọ́ yẹn máa dárúkọ àwọn kinní kan kinní kan. I accept, àwọn èèyàn wò pé lóòótọ́ lóòótọ́ wọ́n lè máa mọ anything pẹ̀, but orúkọ wọn, orúkọ jáde nínú petition. Kí lórúkọ ń wá nínú petition? Number one, tẹ́ bá tún wá wò ó, kí lórúkọ guy tó ṣe protest ní Abuja ńgbà yẹn? Ẹjọ́ protest náà ṣe l'Abuja, ǹjọ́ make sure orúkọ bá ń bẹ̀? Tẹ́ bá rántí, ṣé wọ́n make sure orúkọ bá? Kí ni ọba kúrò lẹ́kọ̀ọ́ ń bíbá tó give order lọ́hùn pé kán arrest wọn bẹ̀ fún, tí ò bá ṣe kó nídìí kan sí kejì? Ẹ jẹ́ ká tibẹ̀ wò. So lórí yẹn, kí ni nǹkan tó mú tó fi invite bàbá sí police station, tó fi competition ń pa bàbá, tó fi gbé bàbá? Kí ló mú tó fi competition? Nǹkan tó yẹ kẹ́ ẹ pé bàbá, kẹ́ ẹ sọ láàrin ara yín nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀, kẹ́ ẹ sọ, ókè o, petition tọmọ ẹ kan ń gbà yẹn o, nǹkan tó fà torúkọ mi fi wà ń bẹ̀ lélẹ̀, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀ yìí o, finish, kẹ́ẹ̀dẹ̀ yanjú ẹ̀. Ó wá competition, ó gbé. So báwo náà ṣe ní sọ pé orúkọ ẹ̀ wà ń bẹ̀? Báwo náà ṣe ní sọ pé ó ṣe é? Wọ́n máa ló ṣe é ní nà ó. Ẹ tó kó tẹ̀ máa dúpẹ́ fáwọn èèyàn sì ń sọ ṣe báwọn èèyàn sọ síta ni. Tó bá jáde, táwọn èèyàn wá ń wò wọ́n, tó ń fojú burúkú wò wọ́n yí pé àta ni ta ni, ẹ mọ̀ pé yẹn ló wọ́ sí jù. Káàkiri ẹni kọ́ wá máa bí kọ́ máa bí owó tó rọ̀ ní kọ́ wá kí kọ́ fẹ́ kí ọba kọ́ ní ẹ pẹ̀lẹ́ wọn bá kábíyèsí bàbá ẹgẹ. Báwo dẹ̀ lọ̀rọ̀ àwọn people yẹn? Ṣé wọn ò ṣáà drag yín mọ́ kíní kan kíní kan? Wọ́n fi style tí wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n fi style wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, òdodo ọ̀rọ̀ ni. The solution kan ni pé kán máa gbé wọn kiri because ọba la pè wọ́n. Wọ́n kọ́ wà ní nǹkan ìdí nǹkan kí nǹkan tò ní, kì í ṣe kí nǹkan bàjẹ́. So nǹkan tó solution ni wípé kán jáde, tó bá fẹ́ kí orúkọ wọn clear, káwọn èèyàn like wọn, ẹ get, káwọn èèyàn like wọn padà, kán ṣe nǹkan tó tó àti tó yẹ. Á ní dandan kán lọ ṣe DNA ọmọ tó ti ẹni power, ẹni agbára. Ókè, ó yá, ẹ pàṣẹ fáwọn ọlọ́pàá. Òkè, mo fún yín. Òkè, ọlọ́pàá, ẹ jọ, torí Ọlọ́run, ṣe rí kíkíní ìbálẹ̀ clear, ẹni tó ṣiṣẹ́ yìí, ẹni tó pa ọmọ yìí, ẹ within 24 hours, ẹ jọ, ẹ provide ẹni yẹn jáde. Wàhálà, àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ yẹn, wọ́n ṣiṣẹ́ yẹn. Ṣé rí, tó bá mẹ́ni tó pa ọmọ yẹn jáde ní èní, tó bá mẹ́ni tó pa jáde lẹ́ni, orúkọ bá máa.